Àwọn tún fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, pàápàá jùlọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo àgbáyé ni o, àti inú Nàìjíríà àti lẹ́yìn òde. Káàbọ̀ sórí ètò àti sínú ìròyìn láṣálẹ́ yìí lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby náà ni o. Àti ẹ̀kọ́kọ́ kí gbogbo ọmọ Nàìjíríà tó wà nínú Nàìjíríà, àní ẹ̀kú rọ̀jú. Omi ò tiẹ̀ mọ̀ pé wọ́n tún ti ń fi generator tó fẹ́ po ó mọ̀ wá ga o. Èwo la ò ní rí Nàìjíríà? Ó dá o. Ní báyìí, a mọ̀ mú àwọn fọ́nrán ìwá fún yín ní kọ̀ọ̀kan ìjèjì lórí ìròyìn lérèfé náà lẹ́wà o. Alákọ̀ọ́kọ́ ńbẹ̀ náà ni fọ́nrán tẹ̀ ń wò yìí, àwọn afurasí ọ̀daràn ọ̀daràn làwọn eléyìí. Lè rí wọn tí wọ́n wọ aṣọ ọlọ́pàá o. Wọ́n iṣẹ́ ọlọ́pàá o, wọ́n wọ aṣọ inspector nínú iṣẹ́ ọlọ́pàá. Wọ́n tún gboyè láì tiẹ̀ ṣe iṣẹ́ ọlọ́pàá rí. Wọ́n wá fọ́n sí gbòòrò ayé, wọ́n ń ṣe làwùlàwù, wọ́n mú àwọn èèyàn, wọ́n ń gbowó lọ́wọ́ wọn, wọ́n á dúró sójú títì, wọ́n á dúró sí kọ́nà. Wọ́n ti mọ bó ṣe ń ṣe iṣẹ́ wọn. Ẹ rí bó ṣe fìtì ẹ̀, ó tún rẹ́rìn. Tọ́wọ́ ìyá bá bà á, tó bá pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ tí ẹ̀ fọn kọ̀ǹbọ̀kọ̀ǹbọ̀ tó jẹ́ lẹ́wọ̀n, yóò náà mọ̀ bí tí ara òun kù sí. Kí ni ká ti pèlè yìí sí ẹ́? Tí lè bá wa ṣiṣẹ́ láabi tàbí tí wọ́n lọ lu aṣọ ìjíyàn gbé, ọlọ́pàá náà máa máa pariwo. Aláwa èèyàn á nídìí láti lajú wálẹ̀ dáadáa. Abájọ tí Yorùbá fi sọ wípé ojú tó bá farabalẹ̀ yóò rí mú. Ìwọ tó bá sì farabalẹ̀ tó ní Ọ̀gbẹ́ni Bobby náà ń gbé sọ́lọ́pàá Nàìjíríà lẹ́yìn, ìṣòro tiẹ̀ wá nù. Torí ńgbà tá a bá ń gbìyànjú láti jẹ́ kó o rí nǹkan, kó kóye nǹkan yí ọ, tó wá ń tà ń jánu mọ́nú, tó ń ṣe gbogbo ẹ̀. Ọlọ́pàá, iṣẹ́ burúkú ni ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣe lóòótọ́, ṣùgbọ́n tá a fẹ́ fi yé yín ni pé àwọn tó ń ṣiṣẹ́ ìgan, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ì ṣe ara wọn, wọn ì ṣe ọlọ́pàá. Ọlọ́pàá gidi náà ń ṣe iṣẹ́ burúkú o. Ṣùgbọ́n tá à ń sọ ni wípé èèpo ti wà nú àlìkámọ̀, àlìkámọ̀ náà ti dàpọ̀ mẹ́pò. Kọ́lọ̀ ń ṣàánú wa. Ẹ jẹ́ á gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu wọn ká tó bọ̀dì sínú fọ́nrán mi.
With complete uniform o, with complete uniform, wearing inspector rank. Hey, wahala. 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 Hey, Lagos don turn to another thing.
Put your hand down.
They go talk. Handcuff them.
Close now.
Oga, make I see their magazine.
Ó ló máa dífá fún fọ́nrán tá a tún máa fi hàn yín àti lórí nínú ìròyìn ní ọ̀sẹ̀ tó kọjá, níbi tí arábìnrin kan tó ti pariwo, tó ké gbàjarè síta wípé àwọn ọlọ́pàá kan wọnú ilé àwọn, wọn já fence, wọn já wáyà, wọn jálẹ̀kùn, wọn wá gbé ọkọ òun. Wọ́n sọ police station tó ń gbọ́kọ̀ òun lọ, wọ́n sì fún òun ní nọ́mbà wọn láwọn ó pe òun. Ó sì dúró dàrọ̀, wọ́n ń wa ẹkún mu, ó lóun ò tí ì gbúròó ọkọ òun. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá sọ fún wọn, ta lólobó, wọ́n sangbẹ́rẹ́ pàkọ́ wípé ṣé o lérò pé ọlọ́pàá ló wá gbé ọkọ rẹ̀ sá? Ó sàlọ̀ ọlọ́pàá ni ó tiẹ̀ ṣépè fọlọ́pàá kó tó wá di ọwọ́ ọ̀rọ̀lẹ́ tó wá ń wa ẹkún mu, tó ní káwọn ọmọ Nàìjíríà ràn án lọ́wọ́. Àti ẹ̀ tí mọ̀ bóyá wọ́n ti rọ́kọ rẹ̀. Ẹ bá mọ̀ bóyá wọ́n ti rọ́kọ rẹ̀, ẹ̀bùn agbọ́ o. Ṣùgbọ́n àti ìgbọ́ nǹkan kan ń pa rẹ̀ mọ́ láti ìgbà náà, bóyá wọ́n sì decide láti mọ̀ sọ nǹkan kan mọ́ ni. Eléyìí ló jẹ́ ká mọ̀ fi hàn yín pé àwọn fake wà nù léṣe ọlọ́pàá wo. Ẹ mọ̀jà pẹ́jù lórí ilé ẹ̀jẹ̀ àbọ̀dì sọ́dọ̀ bàbá wa Adébóyè, èèyàn Ọlọ́run, touch not my anointed and do my prophet no harm. Wọ́n ní ọ̀rọ̀ fún yín nínú gbogbo wàhálà rògbòdìyàn tí ń lọ ní Nàìjíríà yìí. Wọ́n sọ wípé wàhálà Nàìjíríà, ìṣòro Nàìjíríà, wọ́n ní kì í ṣe ìṣòro àwọn politician o. Wọ́n ní kì í ṣe ọ̀rọ̀ pé politician kówó jẹ, wọ́n ní ìṣòro ẹ̀mí ni. Ẹ jẹ́ àjọ kọ́kọ́ gbọ́ná káwá yànnàná ọ̀rọ̀ pọ̀ nùwé kọ́bọ̀.
That the problems our nation is facing is more than political. That our problem will require quite a bit of spiritual solution. We as a country are blessed. We are blessed with people with great intelligence. We are blessed with all manners of resources, and yet we have so many problems. And it's not as if the people in authority are not trying their best. They are doing as much as humanly possible. And then we find that when you have problems that are beyond humans' ability,
Ó náà lẹ́ti gbọ́ lẹ́nu bàbá Adébóyè o. Gbogbo ẹ̀yin èèyàn wá ń lé ọmọ Nàìjíríà nílé lóko lẹ́yìn òdì ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ó mọ̀ ní Bobby ah, mo sọ̀rọ̀ lórí ẹ̀, fi wọ́n lẹ̀, èèyàn Ọlọ́run ní nǹkan ká. Ṣùgbọ́n ìbéèrè kan lèmi fẹ́ bí gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ fọ́nrán ìtẹ́ ẹ̀ sì fojú ara yín rí. Kí ni tí ẹ̀mí inú yín kọ́kọ́ sọ fún yín gbà tẹ́ wò? Ṣé ẹ̀mí inú yín faramọ́ ní tí bàbá sọ? Sí ẹ̀mí inú yín àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àti oníṣẹ̀ṣe ní tí bàbá sọ lásìkò yìí, sí ẹ̀mí inú yín faramọ́ ẹ gbà á?
Mọ̀ fàágùn ká mọ̀ bópò lọlé olóró, àní sọ̀rọ̀ jù lórí ẹ̀. Nǹkan kan, point kan ni mo kàn fẹ́ mú jáde lórí ọ̀rọ̀ tí bàbá sọ. Bàbá sọ̀rọ̀ fine, wọ́n ti sọ, wọ́n ní gbogbo ìṣòro tó ń dojúkọ Nàìjíríà, wọ́n ní kì í ṣe tó olóṣèlú nìkan. Mo rí point kan mú, òótọ́ ni, olóṣèlú nìkan kọ́ ló bà Nàìjíríà jẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ó wá dàbí ẹni pé wọ́n wé ọ̀rọ̀ síra wọn lẹ́sẹ̀. Wọ́n ní ìṣòro tó ń dojúkọ Nàìjíríà, wọ́n ní inú jurisdiction àwọn ló ti wá. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé spiritual problem. Bá a bá sì ka mí ní méjì, bàbá gan lálákọ̀ọ́kọ́ nínú gbogbo Nàìjíríà. Tá a bá ní ta ní spiritual father the nation, bàbá ni bàbá Adébóyè ni. Bó o ló ṣe wá jẹ́ bàbá tó jẹ́ wípé lábẹ́ ìṣàkóso yín náà ní spiritual problem ló ti wá ń ja Nàìjíríà? Ẹ bó o ló ṣe jẹ́? Ọdún mélòó la fẹ́ fi gbàdúrà? Mo wo pépà kan, èèyàn dáwọ́ àdúrà dúró forever làdúrà o, ṣùgbọ́n ó yẹ kéèyàn máa ré sí àdúrà torí Ọlọ́run etí rẹ̀ ò di, ojú rẹ̀ ò fọ́ láti gbà wá. Ó ló sọnù Bíbélì, ó ní etí òun ò di láti gbọ́ wa, ẹ̀ṣẹ̀ wa ló pọ̀. Ó ní òun yìí ṣàfọ́jú, òun máa ń rí wa, àwa ní àárò òun, àwa lójú wa dí, àwa la rí nǹkan kan torí ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ti dí wa lójú. Mo sì rí pépà kan, 1978 kan náà kọ sórí pépà yẹn tán pín lórí ẹ̀rọ ayélujára láìpẹ́ yìí nípa bàbá wa Kúmúyì. Mo rí prayer point tí bàbá yẹn sọ sínú pépà yẹn gbà yẹn. Ẹ mọ̀ wòye ọdún tí wọ́n ti pray prayer yẹn o. Wọ́n tún recycle prayer yẹn báyìí nínú ṣọ́ọ̀ṣì. Àwọn prayer tán ti pè, "Nigeria, let's pray for Nigeria to be saved." Èèyàn máa pray lọ títí ni, ṣùgbọ́n tí Bíbélì sọ ni wípé, kò sọ wípé prayer ló máa tún orílẹ̀-èdè ṣe. Bíbélì ò sọ bẹ́ẹ̀. Tí Bíbélì sọ ni pé ó ní righteousness exalts a nation, tí Bíbélì sọ nù. Ṣùgbọ́n bàbá right, bàbá ti ní ọ̀dọ̀ àwọn nìṣòro ti wá, wọ́n láwọn ní àwọn spiritual problem ni, pé àwọn làwọn máa wá ojútùú sí i. Bóyá ká dúró dè wọ́n. Ẹ àfẹ́ ká mọ́ tanu bá èèyàn lọ́hùn. Bàbá wa dáadáa ní bàbá Adébóyè. Mo sì fẹ́ nígbàgbọ́ wípé bàbá ò ní kọ́nú kọ́ kankan àbí bóyá wọ́n ń bá àwọn olóṣèlú ṣe nǹkan kan, ṣùgbọ́n bàbá, ẹ fún wa ní date. Ẹ èèyàn lọ́hùn ní ẹ fún wa ní date kí Nàìjíríà látúnṣe tí lọ́wọ́ yín ló wà. Ọ̀dọ̀ yín láàmọ̀ wò báyìí o. Àwọn èèyàn ti ń gbójú kúrò lọ́dọ̀ ààrẹ Tinubu, wọ́n ti gbójú kúrò lọ́dọ̀ àwọn gómìnà o, wọ́n ti gbójú kúrò lọ́dọ̀ àwọn local government chairman o. Ọ̀dọ̀ yín la fọkàn sí, la fojú sí báyìí o. Bẹ́ẹ̀ sì ni gbogbo ẹ̀yin tẹ́ bá ń rò pé Bobby o ti ń wà bias, o sọ̀rọ̀ sí bàbá, kò sí ní tí bàbá ṣe tẹ́mi ò fi sọ̀rọ̀ sí yẹn o. Bàbá bí bàbá bá ṣe ní tí ó bọ̀rọ̀ lọ, á sọ ń tààràtààrà. Bàbá wa bá wa darí, àbá wa tọrọ ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run létà, á mọ̀ tọrọ ẹ̀. Ṣùgbọ́n àìmọye pásítọ̀ náà láti sọ̀rọ̀ sí bí kan ló la sọ̀rọ̀ sí ìjẹta àbíjọ́ wo yìí tó gbé fóònù dání, ó ti kọjá àjẹta o. Ó gbé fóònù dání, ó ń parọ́ fáwọn ọmọ ìjọ. Pásítọ̀ náà ni, kì í sáàsáàfà. Ọ̀nà wo ni mo ṣe wá bàbá yas tó gbé fóònù tó lóun pe Ọlọ́run, tó ń tẹlifóònù Ọlọ́run lórí fóònù, àti eléyìí tí Very Dark Man náà bá wí fùfú yìí àgbọ̀n náà wá ẹ̀ lé ní mo wà bias. Mo ti mọ̀ pé irú ọkàn yín ni mò ń wò, ṣùgbọ́n bàbá ìjọ ẹ ti lọ́dọ̀ yín ló kángun sí, kángun kángun kángun, ó ti kángun síbi kan o. Ọ̀dọ̀ yín ló kángun sí. Spiritual problem lẹ ní Nàìjíríà ní nínú gbogbo tí ń ṣẹlẹ̀ yìí. Èmi gbọ́ ni n ò gbà, mo gbọ́ ni n ò gbà. Tó ti yé báwọn bẹ́ẹ̀ bá sì lè bá a fẹnu sí Yorùbá Nation náà, inú wa ó dùn. Ní báyìí, ẹ̀yà bọ́ọ̀dì sọ́dọ̀ ààrẹ Tinubu fúnra wọn. Ijó la ní ojó kó má wulẹ̀ bó o sí o. Ẹ mo rántí orin yẹn, ìfà ṣèṣkele yusehu. Àwọn ọmọ sí ò lè mọ orin tàkasúfè tá a mọ ọkọ ńgbà náà. Ó dá o, ọgbẹ́ bàbá wa ààrẹ Tinubu, mo fẹ́ ní ọ̀gbẹ́ni Tinubu, àwọn náà mú jó lẹ́sẹ̀, ìjó lẹ́sẹ̀. Àwọn oníṣẹ̀ṣe náà ń bá jó. Àwọn mùsùlùmí kan tí wọ́n sọ pé ṣé bí mùsùlùmí láàrẹ pera wọn dey play, ebi ààrẹ gbogbo ìlú ni, kò síbi táàrẹ ò lè fi sí. Wọ́n dénú ṣọ́ọ̀ṣì, wọ́n bọ̀ ní ṣọ́ọ̀ṣì jò. Wọ́n dé ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe, wọ́n ṣe òun náà lẹ́rìí hùn. Wọ́n dọ́dọ̀ àwọn mùsùlùmí náà, wọ́n bá dọ́dọ̀ yín kẹ́ lé wọn bójú bá náà lọ. Ẹ̀yọ́ lílù ìdá, ẹ bá ń sálù sí bàbá níbàdí kán gbọ̀n dí jólójóló kán náà fi ṣẹṣẹṣáìsì káwá bọ́ọ̀dì sọ́dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby fún ìròyìn ti àṣálẹ́ ìlẹ́kùnrẹ́rẹ́. Ẹ mọ́ bá ń ká lọ, ó yá, ẹ bá ń sálù sí káàrẹ́ jó.
Ẹ̀ ń gbọ́lù yẹn, Ọ̀gbẹ́ni Bobby, Ọ̀gbẹ́ni Bobby, àkùkọ gàgàrà tó rorí ọ̀pẹ rè létéńté, ojú tó lé ojú tó kò, rédíò wáyó. Mo rántí àwọn orin tá a mọ̀ jí gbọ́ bàbá tí ń jí bàtà wà ń kékeré, tá rántí rédíò wáyó. Orí rédíò wáyó kọ́lá wa Ọ̀yọ́ nù ẹ̀, rédíò Ọ̀yọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Orí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby lẹ ti bára yín, ibẹ̀ lẹ jí sí, ibẹ̀ náà lájọ wà ẹ́. Lórí ìpàdé ọlọ́mọlé tó wá di ọlọ́mọ ìlú máa lọ́wọ́, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá mi kan ní Dubai, ẹ ara wa náà níyàn, ọmọ Yorùbá tàtà gidi ni wọ́n, ọmọ Yorùbá pọ́nbélé, ọmọ Yorùbá nation, ẹ ká mọ̀ là báyìí, ọmọ Yorùbá nation pọ́nbélé ni wọ́n náà fi ìlú ìránṣẹ́ sí mi. Onílù ni wọ́n wá lùlù fún mi, á ó dùn mí, á tún ṣe kò tí ì clear tó. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, Ọ̀gbẹ́ni Bobby àti àáyá, àkùkọ gàgàrà tó rorí ọ̀pẹ rè lé téńté, ojú tó lé ojú tó kò. Ẹ má jẹ́ apàsìkò yín ṣòfò. Ọlọ́run ní kì í ṣe èèyàn. Network tiwa, network Ọlọ́run làwa ń lò, torí kò síbi tí afẹ́fẹ́ ò kì í sí, kò síbi tí afẹ́fẹ́ ìdé. Yorùbá náà ló sì lọ tábọ̀, wọ́n ní tí afẹ́fẹ́ bá fẹ́ akangi oko lára. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Wá dúpẹ́ gbogbo ibi tí ọ̀rọ̀ ẹnu wa tó ń wọlé sí, gbogbo ìdílé tí wọ́n ń tẹ́tí gbọ́rọ̀ ẹnu wa, tí wọ́n ń yí tán tì ní ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìyá mi kan ní US, US náà ní àbí UK kánú méjèèjì, wọ́n fi àwọn àwòrán kan ránṣẹ́ sí mi. Ibi mẹ́ta náà tí wọ́n wo program wa, wọ́n á wò pé wọ́n mọ̀ yí èmi náà lẹ́nu. Bẹ́ẹ̀ náà ni ìyá mi kan náà pè mí, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, ó dà pé oògùn tó lò fún àyè ó ti mú àwọn ní kì í sóògùn, simple arithmetic ni. Ọlọ́run ni, Ọlọ́run ni, lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni, before Ọlọ́run Ọlọ́run ni, after Ọlọ́run Ọlọ́run ni, Ọlọ́run ni, kì í ṣe èèyàn. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn náà tọ́lọ́run fi tì mí, torí Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá láti wá ràn án lọ. Yóò ó lè sọ̀kalẹ̀, ó lágbára rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò ní kúrò lórí ìtẹ́ rẹ̀ tí ó fi ṣe tí ó ṣe ibi tí ó ní agbára dé. Torí ẹ̀ ló ṣe fi ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú, ó ti dọlọ́mọlú báyìí, tó fi lélẹ̀. Ìpàdé Ọlọ́run lélẹ́yìí o, kì í ṣèpàdé èèyàn, torí ó mọ ìyá mi náà lẹ́nu ń gbà mí pé ẹlòmíì wọ́n mọ send message sí mi lóru báyìí. Ẹ má bínú, fún mi ní one minute. Wọ́n mọ send message sí mi, wọ́n mọ pè mí lóru tíbi tó ká wọn gbà mí, wọ́n mọ bọ́ sódì lára mi pé èèyàn ara bí ẹ̀ mọ time táwa sùn bí ní sùn, pàápàá jùlọ èèyàn ara US. Mo ṣe nǹkan lọ́wọ́ yín, ìfẹ́ náà ni ẹ ṣe fún ìfẹ́ tẹ́ fi hàn sí mi. N ò ní wá yín tí ẹ disturb mi o, ẹ disturb mi o. Lẹ́yìn tẹ́ ń fi àyè lẹ̀ fún mi, èmi náà wà ní wáyé fún yín. Ó kàn jẹ́ pé ọjọ́ tó bá ká mi mọ́ ibi tí mo ti wà lórí
òkè láńgbòdo.
Ibi tí mo ti lé téńté bàbá mọ̀kẹ́, àmọ́ lé téńté lóru, kì í ṣe bí tàwọn ìyá mi o, àmọ́ lé tó ti tiwọn náà tọ́ mọ tí wọn náà mọ jígìdàgà ọmọ ọmọ fi sí silence ni mo lè mọ dán yín lóhùn. Ó dá àwọn ẹ̀yin tèmi, yóò tún dùn, yóò lárinrin lónìí. Ẹ mo promise yín, yóò dùn, yóò lárinrin bí ìtàtẹ̀yìnwá, yóò tún wá dùn jù bẹ́ẹ̀ lọ lónìí, torí àwọn gbàǹkangbè ìròyìn tá àyà tó ti ṣètò ẹ̀, tó ti sáàyàn rẹ̀ lẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀gùn ẹ̀ níbàjọ́ orí àmọ́ yàtọ̀kùn rẹ̀, orí yá mi pẹ̀lú tí àyà ṣe. Èmi náà wá mú àwọn òwe kan, mo wá ń jù sí. Èmi náà wá tẹ́ àwọn ìròyìn yẹn, mo tẹ́ sí pẹpẹ. Èmi náà wá tẹ́ àwọn ìròyìn yẹn, mo tẹ́ wọn sí, mo tẹ́ wọn sáyé, mo tẹ́ wọn sí rẹpẹtẹ, mo sáàyàn wọn, torí mo mọ̀ pé mo ní láti treat wọn dáadáa bí ìgbà téèyàn bá fẹ́ ṣe àyàn ẹran tí ń yan ẹran lórí yanran. Bẹ́ẹ̀ ni mo ṣe ṣián kẹ́ ẹ lè gbádùn rẹ̀. Ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ wá jẹun wa mọ̀ mú àwọn àkórí ìròyìn wá fún yín ní kọ̀ọ̀kan èjèèjì. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Olúmúyìwá ní Dubai fún ìlú tẹ́ fi ránṣẹ́ òun. Ẹ wá bá ń sáyẹn rẹ̀ dáadáa ká mọ̀ lò ó lórí ètò. Ẹ̀yin náà ti di èèyàn àyánu. Ó dá ọ àkọ́kọ́ nínú àwọn àkórí ìròyìn táwọn mú wá fún yín lónìí, ọjọ́ 27 nínú oṣù kẹjọ ọdún 2024. Àkọ́kọ́ nínú gbogbo àwọn àkórí ìròyìn, ó ní ìròyìn tó ń tẹ̀kọ̀ létí sí anílùú Ọ̀yọ́ ńbàdàn, tó jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn ọdún kan tí bàbá Akínwùmí jáde láyé, ó ní wọ́n fẹ́ sòkú wọn. Wọ́n ti dájọ́ sí báyìí, ọjọ́ ti wá kò báyìí. Wọ́n ti máṣọ ẹbí, wọ́n ti máṣọ tí wọ́n wọ̀, kọ́lọ̀ wo ni bóun náà ṣe fẹ́ ṣe gbogbo ẹ̀ náà láàmú wá fún yín nínú ìròyìn lónìí. Àwọn kan tiẹ̀ wá ń sọ o, àwọn ọmọ Yorùbá Nation kan wọ́n wá kọ lẹ́tà sí mi, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ò tiẹ̀ ṣàkíyèsí ni pé bàbá tí wọ́n fẹ́ sìn ọ̀nà ṣe design flag Nàìjíríà.
Bàbá tó ṣe design flag Nàìjíríà gan ti wọ káàlẹ̀ báyìí. Pé ìtumọ̀ ẹ̀ náà ni pé ó yẹ kí òpin ti dé bá flag Nàìjíríà. Mo ní à bópin bá wá dé bá ẹni tó ṣe flag, ṣé ń tọ́lọ́run ṣètúmọ̀ rẹ̀ nu? Èmi náà wá wòye, mo ní gbogbo ọ̀nà lọ́lọ́run fi ń bá wa sọ̀rọ̀ pé ìgbà òmìnira ti dé fún Yorùbá Nation. Àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín nínú ìròyìn lónìí eléyìí tí ọmọ tẹ̀lé inú àwọn àkórí ìròyìn. Ibẹ̀ láti gbọ́ tó ń pàrokò, tó ń pàṣàmọ̀, wọ́n ní orò máa sọ̀kò mọ́, orò máa sọ̀kò, ṣùgbọ́n orò ti pàpà sọ̀kò, ọjà lóró sọ̀kò sí. Wọ́n sì sọ pé bá a bá sọ̀kò sọ́jà, àmọ́ bára ilé ẹni. Òkó sì ti wá bá ara ilé orò lágbárí, agbárí ló ti bà á. Israel Adesanya tá mọ̀, gbogbo wa la mọ̀, ẹni tí ò bá mọ̀ ẹ mọ̀ lónìí. Gbajúgbajà, ẹ lè mọ̀mọ̀ pò ní mò ń perí, torí wọ́n ní bá a bá perí akọni àfìdá lálẹ́ gàràgà. Gbajúgbajà abẹ̀sẹ̀kù bí òjò ní ẹ, ó ti jẹ́ pé lightweight náà ń jà ń tiyan, ṣùgbọ́n gbogbo ẹ̀ ń bá ti bájà báyìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ní mọ̀ ń wí ni. Ló wá wá sẹ́kọ̀ọ́, ọmọ ẹ̀sà òkè ní mo sẹ̀ mọ̀ pọ́ ọmọ ẹ̀sà òkè ní bàbá rẹ̀ àgbè, mọ̀mọ́ rẹ̀ àdá sí ara rẹ̀ náà ni ọmọ rẹ̀ á ní, ṣùgbọ́n eléyìí kò sọ lẹ́nu. Ó máa fi gbogbo ìgbà tó bá ń jà báyìí ní máa ń rán ní wọ́n sèkó Èkó ní tiẹ̀, wọ́n sọ pé I'm a Lagos boy, ọmọ Èkó ni mí, ọmọ àjọ ọmọ sọ́ba ìmọ̀mọ́ òpin ọmọ ìsá. Yorùbá dùn, Yorùbá dáa, ṣùgbọ́n ó sọ òkú ọ̀rọ̀ sí àwọn obìnrin Èkó. Kí ló pè wọ́n? Ó ní oló oló. Ẹ ti pè jálẹ̀ mọ́ ìpè jálẹ̀, á pè jálẹ̀, á mú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín nínú àkójọpọ̀ ròyìn lónìí. Lára àwọn àkórí tí wọ́n mọ̀ tẹ̀lé láti wọ́n pé wọ́n ní ọ̀sán pọ́n kanríkanrí, òòrùn kàtàrí, ṣàdédé ní gbogbo àdúgbò dákẹ́ rọ́rọ́, ó dákẹ́ lọ́lọ́. Bẹ́ẹ̀ làwọn ènìyàn ń sá àsálà fún ẹ̀mí wọn, wọ́n sá wọlé, wọ́n tilẹ̀kùn mọ́rí, wọ́n wá ń kọrin kò lè bóde, kò lè bóde, alákọ̀rí tilẹ̀kùn mọ́rí. Ṣùgbọ́n eléyìí kì í ṣe ọ̀rọ̀ alákọ̀rí tilẹ̀kùn mọ́rí o. Wọ́n sá àsálà fún ẹ̀mí wọn ni nígbà tí wọ́n rí jágàmù tán, rí bí wọ́n ṣe ta ẹ̀jẹ̀ ọmọ ọba kan lẹ́kọ̀ọ́ sílẹ̀. Gbogbo iná lẹ́tì mọ́ rí àfẹ́ sí ìròyìn, ṣùgbọ́n eléyìí kúrò láfẹ̀sí báyìí. Á wà mú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín. Ọmọ ọba àrẹ̀mọ tó yẹ ó jọba lọ́la, wọ́n pa wọ́n gbẹ̀mí ẹ̀ lọ́sàn-án gangan ní Chevron. Ọmọ Nàìjíríà wa ń pariwo pé lẹ́kọ̀ọ́ lélẹ́yìí tí ń ṣẹlẹ̀ báyìí, kí ló dé tó jẹ́ pé ó dà àgbẹ̀yìn débẹ̀ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ nínú àkórí ìròyìn míì bí iléeṣẹ́ ọlọ́pàá Interpol ṣe mú àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí gbogbo ayé mọ̀ sí Black Axe, àwọn àkẹ́hùn. A fún yín ní kúlẹ̀kúlẹ̀ ìròyìn yìí nínú àkójọpọ̀ ìròyìn ní òní. Wọ́n ní ẹgbẹ́ lọ́n tóbi, ẹ̀yin jọmọ́, Allahu Akbar, lórí ọ̀rọ̀ tàwọn Shiite, àwọn ẹgbẹ́ mùsùlùmí IMN. Ọ̀rọ̀ sì kú ń bẹ́ o, torí wọ́n ní òkú òkú nìbọn ró. Àwọn náà ti yarí, wọ́n ti jáde o. Ó tiẹ̀ jẹ́ pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, wọ́n ń pín àwọn fọ́nrán kan káàkiri tó ń ṣe àfihàn ẹ̀, tó sì ń fìdí rẹ̀ múlẹ̀ bí wọ́n ṣe jó mọ́tò ọlọ́pàá, wọ́n finá sí báyìí. Bẹ́ẹ̀ náà la rí ọlọ́pàá tán náà pa níwájú rẹ̀ báyìí. Ṣùgbọ́n àwọn náà ti jáde o, wọ́n náà pa ọmọ àwọn náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan tó wá ń jáde lẹ́yìn ọ̀rọ̀ yìí tí àwọn ọmọ Nàìjíríà ti ń sọ̀rọ̀ wípé kó mọ̀ jẹ́ wípé àwọn mùsùlùmí ló máa mú òpin dé bá Nàìjíríà. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ yín mùsùlùmí o, torí gbogbo ẹgbẹ́ tí kàn ń tara yín jáde, torí gbogbo ẹgbẹ́ tí ń tara Islam jáde ní ìsìn, wọ́n ní àwọn gan-an ni wọ́n ń dá problem lẹ̀ síjọba lọ́rùn. Ó wá ń dàbí ẹni wípé problem tíjọba Nàìjíríà ní ń dàbí ẹni pé àwọn ẹ̀ka mùsùlùmí, ẹ̀ka máa dárúkọ wọn kọ̀ọ̀kan. Wọ́n ní Boko Haram, wọ́n láwọn yẹn ti ẹ̀ dídì sọ́ra wọn ló kọ́ ni wípé àwọn fẹ́ gba ìlú lọ́wọ́, àwọn fẹ́ gba ìlú, wọ́n sì fẹ́ dá tiwọn lẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ Shiite náà, wọ́n ní ìjọba tiẹ̀ ti fìgbà kan yà wọ́n sọ́tọ̀ wípé bíi Boko Haram náà ṣe rí. Wọ́n lẹ́jọ́ wà ní kóòtù o. Olórí wọn kan náà sọ̀rọ̀ yìí tí ẹ̀ mọ̀ pọ́nmọ́ Yorùbá wà láàrin wọn. Mo ní èmi rò pé ẹgbẹ́ àwọn Haúsá mùsùlùmí ni, àṣé Yorùbá ló tiẹ̀ ń ṣe kò kárí àlùwàlà gbogbo àwọn ẹgbẹ́ yìí. Ó dáa, eléyìí táwọn tẹgbẹ́ Yorùbá kan náà ń dálẹ̀ ń wò ó àti káàkiri ilẹ̀ Yorùbá, ó ní agbára ò. Nínú ìròyìn lérèfé, ẹ ti rí ní tí ipò tó yẹ kó bá wà, ṣé ipò tó yẹ kó bá wà ní ìsìn lọ́ba wà? Bẹ́ẹ̀ náà là ń gbọ́ tán ní ìkànnù wọn bẹ̀ náà tí wọ́n jíjà gan gidi ni. Àmọ́ tó gbójúlé, àmọ́ alágbára tó fẹ̀yìntì, wọ́n ló ń pè pé wípé kí ọba ọlọ́lá jùlọ nílẹ̀ Yorùbá kókó lórí àpèrè, kókó lórí àpèrè. Ó ṣe ní láàánú o. Àwọn ọ̀ràn Yorùbá wá ń wòran, àwọn àgbààgbà wọ́n ti jẹun yó tán, wọ́n wá ń wá bẹ́kùbẹ́kùn kiri. Yẹ́bẹ́ ẹgbọ́n tí bàbá wa Adébóyè náà sọ nínú ìròyìn lérèfé, á gbé yín débẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí o.
Bẹ́ẹ̀ náà ni a sáré dé orílẹ̀-èdè Canada. Canada ní jẹ́bẹ̀ Canada. Mọ̀mọ́ rẹ̀rìn tí n bá wo fọ́nrán òun ni. Ìbéèrè kan ló wá ń tibẹ̀ jáde, wọ́n ní kí ló ṣẹlẹ̀ ní Canada? Kò síṣẹ́, kò síwèé. Ẹgbówó ńlá tuntun lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà àtàwọn ọmọ orílẹ̀-èdè míì káàkiri láti wá ka ìwé ní Canada, ṣùgbọ́n gẹ́lẹ́ tán débẹ̀, ẹ wá ń yọ káàdì oríṣiríṣi. Policy upon policy ló ń ṣẹlẹ̀ ní Canada ní ìsìn. Policy wọn sì rí, ó ń há àwọn èèyàn mọ́ gágá. Kí ló ń ṣẹlẹ̀ ní Canada? 70,000 àwọn ọmọ tí ìsọmọ ìlú wọn tán wá kàwé náà ni wọ́n fẹ́ dá padà báyìí. Nàìjíríà ó sì pọ̀ nù wọn. Á mọ̀ọ́rọ̀ débẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ti níwèé ní Canada, ṣé Canada ti kún ni? Kí ló ń ṣẹlẹ̀ ní Canada? Gbogbo tá à ń gbọ́ ń bẹ̀ yìí àgbọ̀rí. You are beating more than you can eat ni. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní kò yọ UK náà lẹ̀. Wọ́n ní nínú gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè míì tó lọ ń kàwé ní UK, wọ́n ló ti wá dínkù, ó ti fall sí 46% reduction, 46%. Wọ́n wá ń ké yàn, wọ́n ń gara, wọ́n á máa ṣe bí ẹni pé àwọn ò nídìí owó àwọn ọmọ yẹn. Ṣùgbọ́n bá bá gbé policy dé báyìí, wọ́n á raise owó sókè. School tó ti ń gba bóyá £13,000 tẹ́lẹ̀, wọ́n á sọ ní £23,000. Ẹ bóyá 15 million lọ ní kó mọ́ fi sí account, kó fi run account ẹ tẹ́lẹ̀, wọ́n á ní kó lọ wá 15 million wá. Wọ́n á dẹ̀ tí wọ́n á máa gara, pàápàá jùlọ fún ọmọ Nàìjíríà àti Indian àti Pakistan. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta tó máa ń fèsì nù, tó máa ń focus nù. Ẹ jẹ́ àkó lórí yìí àgbẹ̀ débẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí. Ní báyìí, àkórí ìròyìn tá a mọ̀ fi ká gbogbo àkórí ìròyìn ńlẹ̀ fún abala ti àkórí ìròyìn fún ti ìpàdé ọlọ́mọ̀ọ́lù ti àṣálẹ́ yìí, òun láti gbọ́ wípé epo ti di 1,000 per litre nílé epo, kì í ṣe black market o. Federal government wá ń lé àwọn independent marketer kiri. Kí ló dé tẹ̀sẹ̀ ń tẹ́ pé 1,000? Kí ló dé tẹ̀sẹ̀ ń ṣe kíní kan? Àwọn náà wá dán lóhùn pé ṣé NNPC ń gbépo fún wa ní? Ṣé ẹ gbọ́ pé NNPC ń gbépo fáwọn ni? Ṣùgbọ́n ìjọba tó àwọn àṣírí kan wípé àá NNPC ń gbé epo fún yín tààràtààrà, àsìmọ́ ìtàn ń gbé fún yín per litre 570 náà ní bá dé. Kí ló dé tí wọ́n ti kó 1,000? Ilé epo tá a bá mú á ti pa ní o, kọ́kọ́rọ́ tẹ́ẹ̀fì ti dà. Wọ́n sàn jiyàn àríyànjiyàn wọn ní àyàfi kó mbẹ́. Ó ti kọ́ ní tí ó kọ, ó ti mú ròyìn ló bá wa jíṣẹ́ fèmí. Èmi wá ṣe kó kún sọ́sọ́, mo ṣiṣẹ́ ìwádìí mi lé lórí àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín nínú ìròyìn lónìí o. Gbogbo ibi tá a rí mọ nínú àkórí ìròyìn lónìí rèé. Abala tí ó wà mọ́ kàn ní ìsìn labala sánáwọlé. Àkọ́kọ́ nù ìròyìn sánáwọlé ti àṣálẹ́ yìí láti gbọ́ wípé àjọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní Nàìjíríà, NFF, ti kéde pé òun ti fọwọ́ sí àdéhùn pẹ̀lú olùkọ́ni tuntun Bruno Labbadia láti di olùkọ́ni àgbà fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles, ìyẹn chief coach. Wọ́n ní akọ̀wé àgbà fún NFF Muhammad Sanusi sọ ní òwúrọ̀ kùtù ọjọ́ Ìṣẹ́gun pé ìgbìmọ̀ olùṣàkóso àjọ náà ti buwọ́lu àbá tí ìgbìmọ̀ tó mójútó ìdàgbàsókè àti ìdarí eré ìdárayá gbé wá síwájú rẹ̀ láti yan ọ̀gbẹ́ni Bruno Labbadia gẹ́gẹ́ bí olùkọ́ni àgbà fún Super Eagles. Bruno Labbadia ní olùkọ́ni 37 tí yóò darí Super Eagles. Wọ́n sì ní orílẹ̀-èdè Germany ni ó ti wá, ọmọ orílẹ̀-èdè Germany ni wọ́n ní. Gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù, ó gbá bọ́ọ̀lù fún àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Darmstadt ní 1998, Hamburger, Hamburger tẹ̀ ń jẹ́ kọ́ o, Hamburger SV àti FC Kaiserslautern, Bayern Munich àti FC Cologne, Werder Bremen. Ó gbá bọ́ọ̀lù gan o. Wọ́n ní òun náà, wọ́n ní curriculum ẹ̀gún gbọ̀nràngbọ̀nràn. Wọ́n lòun náà, wọ́n ló ní àmúyẹ tó tọ́ láti wá di ipò olùkọ́ni àgbà Super Eagles mú. Bẹ́ẹ̀ náà ni ìròyìn sáráwọlé tí ó mọ̀ tún tẹ̀lé láti fẹ́ pé ọdún ayérégbé tán máa ń ṣe ní Àkúrẹ́ lóńdó, ìpínlẹ̀ Oǹdó, wọn ló ti dá rògbòdìyàn lẹ́ o sílùú Àkúrẹ́, ọjà ṣòfò, àwọn aráàlú farapa. Kí ló dé gangan? Wọ́n ní awuyewuye súyọ lónìí o lákùrẹ́ bí àwọn olùgbé agbègbè Ìsìnkan bí wọ́n ṣe na ìka àbùkù sí àwọn ọ̀dọ́ Àkúrẹ́ pé wọ́n ṣe ìkọlùkọgbà sí ọjà Ìsìnkan lásìkò ọdún àèrègbè. Wọ́n ní àwọn olùtajà ọjà náà sọ pé àwọn ọ̀dọ́ kan ya bo ọjà láti wá bà àwọn ọjà tí wọ́n pàtẹ rẹ̀ jẹ́. Lára àwọn ìyálọ́jà tó wà ní ọjà náà kóró ojú sí ìgbésẹ̀ yìí o, tí wọ́n sì rọ ìrálẹ́pọ̀ Ìsìnkan, Ọba Olúgbénga Òjó, láti gbé ìgbésẹ̀ tó yẹ. Kí ló wá fa wàhálà? Wọ́n ní òfin ọdún náà kò kan gbogbo olùgbé agbègbè náà o, èyí tó fún gbogbo olùtajà ní ìlú Ìsìnkan láǹfààní láti ta ọjà wọn láìsí wàhálà kankan. Wọ́n ní Ọba Olúgbénga ṣàlàyé pé ẹnikẹ́ni kò ní ẹ̀tọ́ láti ṣe ìdíwọ́ fún àwọn ọlọ́jà nítorí pé ẹ̀ ń ṣe ọdún ahéré-gbé. Kí ló dé tẹ̀ ń dí àwọn ìyálọ́jà lọ́wọ́ tó wá ń di wàhálà, tẹ̀ ń lé wọn? Kí lẹ́ jẹ? Kí lẹ́ fi ń sọdún? Báwọn bá tajà, kí lẹ́ fi ro ń sọdún?
Wọ́n ní Ọlọ́fin Àdìmúlà tí wàá bẹnu àtẹ́lu bí àwọn ọ̀dọ́ ìlú Àkúrẹ́ ṣe bà àwọn ọjà jẹ́ tí wọ́n pàtẹ rẹ̀. Àní rí wọn ọjọ́ ìwọ́de wọn jáde. Tá a bá ń pariwo Yorùbá Nation, ẹ̀ ní rí wọn. Gbogbo àwọn olórí ọ̀dọ́ ìkíniṣẹ́ wọn náà, wọ́n wá ń sọdún ẹ̀rẹ́ ìbàbẹ̀ jẹ́, wọ́n gbọ́dọ̀ pàtẹ torí kíni nígbà tí ìṣe ọdún àìwò wọ́n nínú òfin wọ́n lófin fàyè gbà wọn kan tajà. Bẹ́ẹ̀ náà ni eléyìí tí ó máa kàn nínú abala ìròyìn sánáwọlé fún ti àṣálẹ́ yìí, ó láti rí arábìnrin kan o, arákùnrin ni ó wọṣọ ìyàwó rẹ̀ ní o, dẹ́rẹ́bà Micra, àwọn oní Micra. Mo rè Ìbàdàn lọ́jọ́ sí, mo ní sí àwọn Micra yìí náà kò sí títì tán lè gbà, bí àlàfo bá mú wọn kékeré báyìí wọ́n lọ gbàbẹ̀. Nínú fọ́nrán kan tí wọ́n ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára lẹ́nujọ́ mẹ́ta yìí láti rí arákùnrin tó rúkọ rẹ̀ ń jẹ́ Adédìgbà. Mo rántí fíìmù Adédìgbà tí bàbá wa Oyin Adéjọbí ṣe ń gbà náà, àbí àwọn náà náà ṣe ìwọ̀n rántí mọ́, ó jọ páwọn náà náà ṣe. Ó ní ó ti sọ ìdí tó ń ṣe wọ aṣọ obìnrin, aṣọ obìnrin lọ́mọ̀wọ̀ tí fi ń dráìfù kiri. Àwọn èèyàn tí wá ń troll ẹ̀, wọ́n ti ń sọ̀rọ̀ sí kiri. Ó wá ní òjò ló pa aṣọ òun tó ń fi wọ aṣọ ìyàwó òun, wá wọ aṣọ obìnrin gidi ni o, láì ṣe pé ó fẹ́ ṣe comedy skit ló wá fi ń wa àwọn èrò kiri, kó sì rántí ẹ̀. Ó ní bó ṣe ń ṣe fàájì òun nù. Ó ní nígbà tó ń ti sọ fún ìyàwó òun, ó ní bíi méjì lòun ní tóun máa wọ̀.
Ètò fà ni pé ọjọ́ yẹn òjò ń rọ̀, gbogbo aṣọ mi dẹ̀ ti tutù. Mo fi wò pé wẹ́ jẹ́ kí n wọ aṣọ ẹ̀ torí pé tójò bá ń rọ̀ báyẹn, mo máa ń aṣọ mi ti máa ń tutù lẹ́nu tí máa ń wà tí mò ń drive lọ́wọ́. Ìgbà tójò bá ti ń rọ̀ báyẹn, mo máa ń máa wọ̀ pé kí òjò yẹn, pé nígbà tójò bá máa dá, màá lè wọ aṣọ mi padà.
Ṣùgbọ́n àwọn Nàìjíríà kan ti sọ wọn láwọn ìṣògùn awọ́rò kó lè wọ́n rérò gbé ni. Mélòó ni èrò tí Micra sì ń gbé? Ṣé kò wá sásọ ọkùnrin míì tó lè fi ṣẹ́sìrà? Ó ṣe wá jásọ ìyàwó rẹ ní extra tó fi ń pa aṣọ òjò dà. Àwọn ọmọ Nàìjíríà ní nǹkan wà ń di ẹ gbọ́, ẹ̀yin èèyàn mi, ṣé ó bá nǹkan dé? Ṣùgbọ́n àwọn ọmọ Ìbàdàn kan ti kàn sí mi o, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby máa fọ̀ wọ́n ní tó bá ń gbọ́ tán bí àwọn ọmọ Ìbàdàn léèrè wípé ọmọ Ìbàdàn, kí ni sóò rẹ sóòsù ọ̀ ni wọ́n lára wọn só àwọn rèé. Pé ṣe báwa là ń béèrè pé kí ni só àwọn, pé sóòsù ọ̀ ni ara àwọn sóòsù àwọn rèé nínú agbádá yẹbẹyẹbẹ tó wà lábíjan kó sagbádá ìyàwó rẹ̀ sóò gan ni. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan náà ti wá sọ kó dáa bó ṣe wọ̀ pé yóò tún jẹ́ kí ìfẹ́ àárín wọn kó tún múnádóko, kó múlẹ̀ dáadáa ní ẹgbọ́. Ṣé lóòótọ́ ni? Torí nígbà náà táwọn náà bá fẹ́ wọ aṣọ dádì wa, wọ́n máa sọ pé ká má wọ̀. Kí nìdí? Wọ́n á sọ pé tọmọ bá ń wọ aṣọ bàbá rẹ̀, irú àwọn agbádá ńlá kan tá a máa fẹ́ fi ṣeré nígbà táwa ń kékeré, wọ́n á ní àmọ́ wọ̀. Kí ló dé tẹ̀ ẹ̀yin ọ̀nkú yìí? Àwọn kú yìí sì ni àwọn bàbá wa yìí ní ká mọ̀ wọ àwọn kú ni. Wọ́n á ní ẹ bá a bá lọ fọ́lùdé, àmọ́ mí sí dádì wa, àti wípé ọmọ tó bá wọ aṣọ bàbá rẹ̀, pé bí bàbá rẹ̀ bá rìnrìn àjò fún bí ọ̀sẹ̀ kan tí ò rí bàbá rẹ̀, wọ́n ló lè síìkì, wọ́n ní yóò mọ̀ mí sí bàbá rẹ̀. Mo ní èè, ṣé superstition lélẹ́yìí àbí ó ń ṣẹlẹ̀ lóòótọ́? Ó kàn tí ẹ̀ wá wò pé àwọn bàbá tó ti sán lọ kúrò nílé ńkọ́, tán fàyálẹ̀ tán fọmọ́lẹ̀, bó irú ọmọ wọn bá ń wọṣọ wọn yóò lé o, ìbò náà wá sí wọ́n ti bóbìnrin lọ ń gbòòrò ayé. Ibi láàrin mọ lórí abala ìròyìn sáná wọlé ní pápápá. Ẹjẹ́ àwọ inú abala tó kàn, abala tí ó mọ kàn ká tó wọ inú agbami ìròyìn, òun náà ní abala comment section. Àwọn èèyàn wa alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ lò ń bẹ̀, ó ní tí ìyá wa wọ́n fi àwòrán ìránṣẹ́ sí mi, mo ti mẹ́nu bà á, tí wọ́n ń wo àyà, wọ́n ń wo ìròyìn ọlọ́mọ ìlú yìí lórí devices mẹ́ta. Wọ́n wò lórí tẹlifíṣàn, wọ́n wò lórí YouTube gangan, lórí alátagbà ńlá, ìyẹn tẹlifíṣàn ńlá wọn, wọ́n wò lórí fóònù wọn méjì. Ìyá mi Wùmí Sweet, sweet ó ta lẹ́nu, sweet tó ta lẹ́nu, Wùmí tó ta lẹ́nu, ó yá, ó ta lẹ́nu. Ṣé o máa náwó yẹn tán? O lè náwó yẹn tán. Mo ní kọrin fún ọ nítorí ìtàn ṣe yìí ó dùn mọ́ mi lórí devices mẹ́ta. Ìyá mi Moróhun Adébáyọ̀, àyà ní kíra fún yín o. Bẹ́ẹ̀ náà lélẹ̀ tí ó mọ̀ tẹ̀lé nínú comment section, ó ní ẹni tí mo fún ní the best commenter of the week. Àwọn náà fẹ́ẹ́ gba gbogbo comment section tán ní last video tá a jù lálẹ́ àná, Modinat Solomon. Ìyàwó Modinat Solomon, wọn ò ní ká kankan nínú kinní wọn tó ró pọ̀, yóò fẹ́ẹ̀ tó 50. Ó jọ bẹ́ẹ̀ ni pé bọ́n ṣe ń wo fọ́nrán wọn wò délẹ̀ láti bẹ̀rẹ̀ délẹ̀ ni. Mo sì rí ọwọ́ ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn máa ń wo fọ́nrán yìí láti bẹ̀rẹ̀ délẹ̀ ni. Ẹ ṣé o, kí lẹ̀ ń wò ń bẹ́ẹ̀? Ó ní nǹkan kan tẹ́ ẹ̀ ń rí nínú fíìmù yìí tẹ́ ẹ̀ tí ì fi hàn mí. Èmi náà máa ń wò, mo máa tún wò ẹ̀, torí mo máa ń wò bí ẹni pé mi kọ́ ni mo ṣe ni, mo sì máa gbádùn ẹ̀ tẹ̀gàn ní. Nídìí èyí, ìyá wa yìí ní ìṣẹ́jú ìṣẹ́jú tó ń wò ó, mo rí bọ́n ṣe ń ju message, kò tiẹ̀ ju ìṣẹ́jú bíi 5.
Kì í ṣe minute o, seconds, 5 5 seconds síra wọn, wọ́n tún ti jù ú, wọ́n bá tún ti rí nǹkan kan ibi tán wò dé bóyá ń pọ̀ sí ẹ̀ ní. Ìyá wa Mọ̀dínà Solomon yọ̀ọ̀dà fún yín, mo rọwọ́ yín, n ò ní rí yín, n ò ní wá yín tí o láṣẹ Ọlọ́run Èdùmàrè. Bẹ́ẹ̀ náà ni Bello Modo, wọ́n ní transformer ah Nàìjíríà, wọ́n máa ń kọ́ ilé fún transformer ní o ní Nàìjíríà. Èmi ò àwọ̀ mọ́bi tí transformer wà ń bì inú gbólọ̀bọ̀ ń gbé àti ẹ̀ lè rí sójú. Ó dà star 6443, wọ́n ní sanawọlé aspect of ìròyìn ọmọ ìlú dàbí kọ̀ńdọ́tọ̀ tó ń pèrò wọlé sínú dánfó lọ́gán. Tá a bá ti gbọ́ sánáwọlé, gbogbo ọmọ ìlú ti pé wámúwámú. Yóò dáa fún ẹ̀yin ọ̀sítà, ẹ̀ ṣeun ṣeun. Sáré ìbíròǹkẹ́ ìyá mi náà ní bàbá wọnú ẹ̀ ààrẹ ìròyìn, ẹ̀kú iṣẹ́ takuntakun. Everybody are enjoying your news. Please continue telling the Yoruba youths to stop recording of video of Fulani when they catch them. Ó kọ read more bí ṣùgbọ́n tán kọ nìyẹn. Wọ́n ní action ní ká mú báyìí, káyé ṣe àfihàn pé a ti mú Fulani kan o. Wọ́n ní action ní ká mú. Ọlọ́run ó jẹ́ àgbọ́ o. Bẹ́ẹ̀ náà ni @WilliamsAdesina3512, wọ́n ní this is very pathetic. The reality is to have a Yoruba nation. People will know who is who. There will be discipline. People will fear God. Mo gbádùn bẹ̀ yẹn. Tá a bá ti ní Yorùbá nation, wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run á wà lókàn àyà wa. Yorùbá ló níbẹ̀rù Ọlọ́run jù. Food will be plenty. People will be happy. People will fear God. Ó dẹ̀ lẹ́ẹ̀kejì tán sọ. The fear of God is the beginning of wisdom. Wọ́n ní ìpáyà Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run, ó ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. It is going to be a great nation. I foresee it. Clap, I clap for you. Yeah. Mi ò mọ̀ bóyá obìnrin ní àbọ̀kùnrin. Williams Adesina, I love this write-up. Bẹ́ẹ̀ wá ní abẹ́ Akínsẹ́mọ́yìn, wọ́n wá dán lóhùn, wọ́n reply, wọ́n ní my psychological feeling is that Yorùbás are too arrogant. Wọ́n sọ̀rọ̀ sí amí ni o, wọ́n ní a ní ìgbéraga. Ẹgbọ́n sí Yorùbá arrogant? Abẹ́ Akínsẹ́mọ́yìn, ibo lẹ ti rí Yorùbá tó wá? Àwọn míì wá arrogant inú wa lóòótọ́. Wọn kì í fẹ́ tẹríba fún ẹni tí ó bá ní oyè. We should learn how to appreciate and work in teams, share idea and work together for success, not being antagonist. Àwọn bọ́n kan wí, ṣùgbọ́n lọ́dọ̀ tí a ń bì, gbogbo wa là ń ṣiṣẹ́ pọ̀. Ìwọ tó bá bá wí, jọ túnbẹ̀ ṣe mọ́wà antagonistic. Bẹ́ẹ̀ náà ni àwọn náà tún sọ̀rọ̀ bí abẹ́ Akínsẹ́móyè, wọ́n ní I really appreciate and proud of that lady for being bold about her mom situation. Ìyẹn obìnrin, ìyẹn ọmọ tí ó ṣàfihàn ìyá rẹ̀ pé wèrè níyà òun, Ọlọ́run kò sẹ́ńtọ́ lòun ò lè wòsàn. Wọ́n ní she should have moved her mom to live with her than then seek medical and perhaps spiritual help. Mo wá dán lóhùn, mo ní à ohun tó wà lẹ́yìn ọ̀fà ojú òjé lọ. Mo rí opportunity láti lo òwe tá a ṣe sọ̀rọ̀ lórí ẹ̀ ń jẹta yìí. Mo wá ní landlord mélòó ló lè gbà kí tenant òun mú irú èèyàn bẹ́ẹ̀ wọlé? Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Yorùbá mi wà lónìí tán máa ń sọ̀rọ̀, á sọ̀rọ̀ lórí ẹ̀. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Mo fẹ́ mọ bá a ṣe mọ Yorùbá tá à ń pariwo tó, Yorùbá tá a láà nífẹ̀ẹ́. Mo fẹ́ mọ bá a ṣe mọ ìtumọ̀ ẹ̀, bá a ṣe mọ kúlẹ̀kúlẹ̀. Ẹ jẹ́ á bá ọ̀rọ̀ ti comment section débì kan náà. Bẹ́ẹ̀ náà ni nínú comment section tí ó mọ̀ tẹ̀lé àti bẹ́ẹ̀ sáyẹn rẹ̀ tán ní ìyàwó àtẹ́là ó wọ́n ní àfi ojú rí eléyìí o, àwọn ọmọ tí wọ́n jí gbé ti gba ìtúsílẹ̀. Wọ́n ní pẹ̀lú iṣẹ́ takuntakun tí àwọn ọlọ́pàá ṣe. A dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú. Àwọn èèyàn ń bú wa, wọ́n ní kí ló dé tá à ń dúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá? A mọ̀ pé ẹ like ọlọ́pàá, a mọ̀ wípé inú ń bí àwọn ọmọ Nàìjíríà sí ọlọ́pàá. Àwa náà like iṣẹ́ burúkú tó ń ṣe, ṣùgbọ́n àwọn kan wà, ẹ mọ̀ jẹ́ ká bá ní ká díjú kẹ́ni burúkú lọ, ẹni rere ó lọ. Ẹ mọ̀ jẹ́ ká mọ̀ commonize.
Gbogbo aláṣẹ àgbọ̀ lẹ́nu bàbá Èkìtì lọ́jọ́ sí nígbà tí bàbá Sunday Igboho tán wá sí Mẹ̀kọ́ sí Nàìjíríà láìpẹ́ yìí, tí wọ́n mú àwọn ọmọ wọn kan, àwọn ọmọ Èkìtì tí wọ́n wà pẹ̀lú bàbá Èkìtì. Ṣé bí ọlọ́pàá ní bàbá Sunday Igboho pè tí wọ́n fi fi àwọn ọmọ ilẹ̀ sáwọn yẹn náà ò dáa? Torí bàbá sunkún àwọn ríran gbogbo àwọn tí mo sọ pé gbogbo ọlọ́pàá ní ò dáa. Àwọn tí bàbá wa Sunday Igboho pè tán fi àwọn ọmọ yẹn lẹ̀, kì í ṣe ọlọ́pàá ni wọ́n. Àwọn ọlọ́pàá kan wà tán ní interest nínú Yorùbá Nation, wọn kàn sọ̀rọ̀ ní o. Bẹ́ẹ̀ náà bá wá jáde, àtàbàbí àwa náà bá wá jáde, tá a wá sọ pé gbogbo ọlọ́pàá ni ò dáa, a jẹ́ pé àwa gun òṣùwọ̀n.
Àwọn politician tó dáa wọ́n wà Nàìjíríà. Wọ́n rántí bàbá kan, Muslim ni wọ́n, wọ́n wà nílé ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀. Wọ́n tú àwọn àṣírí kan gbà kan, wọ́n sì pa wọ́n lẹ́nu wọn. Àgbọ̀n kankan pa wọn. Muslim ni wọ́n mọ́ lead irun báyìí. Mo sì gbàgbé orúkọ wọn, honourable kinní kan. Gbogbo èèyàn kan ni ò dá ti sọ fún yín. Ó kàn dàbí ìgbà tí gbogbo àwọn ọmọ Ghana tàbí ọmọ South Africa tàbí àwọn òyìnbó tán ní gbogbo Nàìjíríà ni ò dá sẹ́yìn ò dá.
Ẹ mọ̀ jà mọ́ commonize àwọn èèyàn mọ́. Ẹni tí ò bá dáa ká ní ò dáa, ẹni tó bá dáa ká ló dáa. Ó dá ibi tí a fi àdàgbà ti abala comment section tá a fi rọ̀ sí lélẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò bóyá lo comment yẹn, ẹ má bínú, kò sáàyè ní a kàn ń sàwọn at randomly ni. Kì í ṣe pé bóyá ìkan dáa jù kan lọ, at random la fi ń sàwọn àṣìṣojú ṣáájú torí ìsìnlẹ̀ ẹ̀tùmọ̀ ní torí àwọn kan ti ń sọ pé ẹ ló comment mi, ẹ irọ́. Ẹ mọ̀jà sọ ọ̀rọ̀ comment lè lòdìjà o. Àìjẹ́bẹ́ ṣe ẹ fẹ́ ká stop ẹ̀, a kàn máa mú comment pọ̀. Ẹ̀yin náà lọ wọnú comment, ó máa ń sùn lọ ni. Ẹ jọ, ẹ jẹ́ ká kàn ra mọ̀ síbi ọjọ́ kan yọ kàn wọ́n náà randomly. Ẹ mọ̀ sọ dídá àbí wọ́n wá ní. Ibà àròyìn náà ní o, ibà gbé wọn débẹ̀, ibà sanáwọlé, ibà kéde fún Yorùbá Nation. Èmi ń ṣe ibà Yorùbá Nation, ẹ mọ̀ pè mí ibà Yorùbá Nation o. Gbogbo ilé ìta fi ń ṣe báyìí náà, eré là ń fọ́ máa yọ sí o. Ẹ mọ̀ take it serious o. Ẹ jọ̀ọ́ o, àwọn kan kọ́mọ́ lọ di ìlara o. Ẹ jọ̀ọ́, eré là ń fi ọmọ ayò ṣe ibà àròyìn. Àwọn tó gbọ́ Yorùbá jọ àlọ́pọ̀ ìrẹ̀lẹ̀, ipò rẹ̀lẹ̀ náà, ẹ fún mi ní ibà rẹ̀lẹ̀. Bóyá yìí nìkan gan ti tó ibà rẹ̀ ká ipò jẹ́gẹ́dẹ́ wa. Ẹ jọ̀ọ́, mò ń rí àwọn messages kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣó nìkan ni? Ṣó ẹ jọ̀ọ́, àbí èèyàn kankan ṣe competition? Ọ̀gá wa everybody, gbogbo ẹ̀ tẹ́ ń wò mí, ọ̀gá mi ni yín. Ẹ jẹ́ ká nínú kan síra wa. A lè fẹ́ gba òmìnira àrùn wa ká tún máa ran kan ara wa. Ẹ jọ̀ọ́, wọ́n yà gbájọ táwọn èèyàn fún wọn sọ pé ìran Yorùbá yìí gan le, ṣùgbọ́n òjò ní wá òbẹ́ nìkan sọ̀tà o. Ó dá ajá wọnú ìròyìn lọ, ẹ mọ́ bínú àyàbánu. Ìròyìn táwa àmọ́ kọ́kọ́ mẹ́nu bá ṣe ẹ ti jókòó dáadáa, ẹ jókòó. Ẹ ti mọ̀ pé òun náà ní sọ. Ẹ jókòó fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí ọba, kẹ́ ẹ wá nǹkan olómi tútù sẹ́gbẹ̀ẹ́, kẹ́ ẹ mọ́ fi tẹ ìròyìn yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní àwọn ètí ẹ̀ jẹ́ nǹkan kan sí àwọn ìpanu, àwọn èyí fi nǹkan panu kankan sí. Wọ́n ní ìròyìn gan ti tó panu, wọ́n ló ń jẹ ni. Mo ní ó dà bẹ́ẹ̀, ẹ mọ̀ mú mi lé. Bó ló ṣe rí? Sóní ṣúgà, sóní yọ̀, sóní ṣọ́ọ̀ṣì, ṣé yọ̀ ò dáa, sóní mọ́gí. Ìròyìn àyà ni bá bẹ́ẹ̀ ni gbẹ̀ǹdẹ́bẹ̀ ni. Ó dá o. Inú àwọn ìròyìn tá a kọ́kọ́ mẹ́nubà lónìí, àkọ́kọ́ nú ẹ̀, ó ní ti ọmọ ọba, àrẹ̀mọ ọba kan, ọba kan lẹ́kọ̀ọ́ tán gbẹ̀mí ẹ̀. Wọ́n ní ọ̀sán pọ́n kánríkanrí o, òòrùn kàtàrí sàdédé ní gbogbo àdúgbò dákẹ́ lọ́lọ́. Àwọn ènìyàn sá àsálà fún ẹ̀mí wọn, wọ́n sá wọlé, wọn ò wẹ̀yìn. Ó dàbí ọ̀rọ̀ aya Lọ́ọ̀tì, sá àsálà fún ẹ̀mí rẹ o, má ṣe wẹ̀yìn. Wọ́n wá ní okùn Démọ́lá nìkan o, ọmọ ọba Àjíràn Agungi. Ṣé Àjíràn ni àbí Àjíràn? Gbogbo bó bá ṣe jẹ́. Wọ́n ní òun nìkan ló kù níta láàrin àwọn tí kì í sọ wípé your money or your life. Wọ́n ní ẹ̀mí nìkan lọ́sàn lọ́dọ̀ tiwọn, ẹ̀mí nìkan làwọn máa ń béèrè fún, náà máa ń lé kiri. Wọ́n ní kò sówó tó lè fi bẹ̀ wọ́n, ẹni tó rán wọn ń ṣẹ́ ó ti sanwó ẹ̀mí ẹni tí wọ́n rán wọn sí. Wọ́n ní iye tó sì gbà lọ́wọ́ rẹ̀ ó tẹ́ wọn lọ́rùn nítorí pé owó ìmùlẹ̀ ni. Wọ́n ní àfẹ́ni tó bá ráàánú gbà nìkan lọ́wọ́ Ọlọ́run nìkan ní mọ́ sàásálà ní mọ́ bọ́ lọ́wọ́ ọrú wọn o. Wọ́n wá ń sọ wípé wọ́n ti ta ẹ̀jẹ̀ Démọ́lá sóríta Chevron. Yìí wọ́n ní ọjọ́ mu ti Àjírán, ọba Tìjání Akínlóye, wọ́n ní wọ́n ti ṣòfò ọmọ báyìí o. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sì ń sọ káàkiri, pàápàá jùlọ lórí ti ọ̀rọ̀ ètò ààbò nílùú. Wọ́n á sọ pé ìlú tó ní ààbò gan ju ti Nàìjíríà lọ, wọ́n rán èèyàn síra wọn. Kọ́lọ́n mọ̀ ṣe wá lẹ́ni tán wá ní, kọ́lọ́n ṣàánú wa, kọ́lọ́n mọ̀ jẹ́ káyé mú wa kára àánú gbà kanlẹ̀, nítorí ó ní agbára o. A ní sọ jù báyìí lọ lórí ọ̀rọ̀ ti Démọ́lá. Ó ti lọ báyìí o. A bá àwọn òbí rẹ̀ kẹ́dùn o, a bá àwọn bàbá rẹ̀ tó jọba kẹ́dùn o. Àmọ́ ibi tó ti wá, ọ̀pọ̀lọpọ̀ náà ló ń wò pé kí ló ṣẹlẹ̀, sóò náà tọwọ́ bọ̀ nǹkan kan ní kí ló ṣẹlẹ̀, àbí wọ́n ti wo sàkúnpò ní òjọba lọ́jọ́ iwájú. Ọ̀rọ̀ sáà ń fò ń gbára wọn, ṣùgbọ́n àwa ní ká bá àwọn ará Èkó kẹ́dùn, ká sì bá bàbá Démọ́lá, ọba Àjíràn, ká bá wọn kẹ́dùn. Gbogbo ojú tó sì ń wò mí, àrẹ̀mọ yín ò ní sọnù, àrẹ̀mọ tèmi náà ò ní sọnù láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ìròyìn táwọn ọmọ mẹ́nubà ní ìṣe oní tí update lórí ọ̀rọ̀ Shiite àti tàwọn ọlọ́pàá wa ti múròyìn ẹ̀wà fún yín lánàá lẹ́kùnrẹ́rẹ́ gan tiẹ̀ ní. Ṣùgbọ́n àwọn agbẹnusọ ẹgbẹ́ Shiite ti wá jáde o, wọ́n sọ̀rọ̀ tó pọ̀. Bẹ́ẹ̀ náà ni a tún rí fọ́nrán ibi tí wọ́n tiẹ̀ ti ń ju iná sí mọ́tò. Á mú wá fún yín nísìn, á tún jẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn. Ṣùgbọ́n ṣé ní tí àwọn ará bí ń ṣe dáa? Ohun tí wọ́n fẹ́ sọ àwọn mùsùlùmí dà yìí kì í ṣe nǹkan tó dáa o. Ní ọlọ́pàá àwọn náà ò dá a mọ̀, Ṣùgbọ́n ṣé ń táwọn náà ṣe dáa? Ó wá ń jọ bí ẹni wípé òkun pupa wájú, ogun Fáráò lẹ́yìn fún ìjọba ààrẹ Tinubu. Ibi tí wọ́n ń sá lọ, tí wọ́n ń wá ìrànlọ́wọ́ sí láti jẹ́ kí wọ́n gba àwọn ní 2027 fún ètò òdìbò ààrẹ, àwọn gan ló wá dàbí ẹni pé wọ́n ń kọjú ìjà sí wọn. Ìyá wa kan tiẹ̀ sọ, wọ́n ní nǹkan máa bá Tinubu fà. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ìyá wa yẹn. Wọ́n send voice note kan sí mi. Wọ́n ní sẹ́rí bí àwọn ọmọ Haúsá, ọmọ Fúlàní bọ́n ṣe ń kúrò nínú ìjọba ààrẹ Tinubu yìí. Wọ́n ní kì í sojú lásán, wọ́n ń kọ̀wé fipò lẹ̀, tí DSS lọ, tí NIA lọ. Wọ́n ní wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n tí ìyá wa sọ yìí náà àjọ gbọ́, ó ní mí ní gan gidi ni. Ẹ bá ń tẹ̀ sílé agbára, kọ́kọ́ gbọ́ ti àwọn alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ Shiite ká tó gbọ́ ti ìyá wa tẹ̀lé. À ń bọ̀, à ń padà bọ̀ àti ìdè.
Modus operandi of Nigerian police. When they kill our people, they carry them. I remembered once when they killed 11 of our people, and then they took away six of our corpses. And they kept denying that they did it. It was when the court ordered them to return the corpses, and they returned back the six corpses that they took away. You can't proscribe a people. You can't proscribe religion. And who gave you the right of proscription? Look, this so-called proscription was supposed to have been done in Kaduna State. So the worst thing you can say is that, okay, Kaduna State and so on. But this is Abuja. Is Abuja Kaduna State? Will you say that the law that applies in Kaduna State also apply? And the matter is already in court. We are awaiting judgment. I want to see a judge that will say a people in a nation do not have the freedom of association, they do not have the freedom to practice the religion. We will simply take him to court. And court will say he does not have that power. This is the Federal Republic of Nigeria. It has a constitution, and the constitution guarantees the right of the citizens, the right of assembly.
The right of assembly pẹ̀lú àsíá àti flag Palestine lọ́wọ́ yín. The right of assembly, ó dáa, yóò yé ìjọba. Ṣebí ìjọba ni ò fẹ́ gbọ́n. Wọ́n láì kó fánlẹ̀ ifá ti ń ṣe. Àwọn kan sì lo flag Russia, wọ́n sì ń pariwo flag ìlú mi ìlẹ́tún rí wọn.
Hello bàbá mi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ ǹlẹ́ sà o. Àsìkò tẹ bá wà ṣá, Ọlọ́run á dúró tì àwọn alálẹ̀ àgbè yín o. Àkíyèsí kan mo fẹ́ pè yín sí. Ṣé ẹ rí àfúnra ni o. Àwọn Fúlàní fọgbọgbọ́n withdraw àwọn èèyàn wọn kúrò ní gọ́ọ̀mẹ̀ntì Ọbaṣẹ́ Tinubu ni o. They have their plan. Wọ́n ti ní plan wọn. Àwọn èèyàn wọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì wọn fọgbọgbọ́n withdraw wọn ni. A máa ríran wò. Ṣebí olórí burúkú àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá lórí wọn ò pé, tó yẹ pé wọ́n sùn, wọ́n díjú, wọ́n kú tojútojú, wọ́n kú, wọ́n kú, wọ́n kú ní ojú ni wọ́n kú ní ojú ìta. Wọn ò fẹ́ mọ tó ń ṣẹlẹ̀. Á tó wọn tì. Àwọn ọba tó ń gbowó lọ́wọ́ Fúlàní, tó ń kó Fúlàní wọlé, á tó wọn tì. Ẹni tí ò bá ní nǹkan tó máa sọnù kì í pàdánù o. Ẹni tí ò bá ní nǹkan tó máa sọnù kì í pàdánù. Tí ẹni tí ò joyè sì débi tí ò jọba, bọ́ bí ló ṣe gbé awọ́nà àṣà lọ, ọba ló máa mọ̀ pé nǹkan ṣe òun. Tí ọba aládé wá dẹni tó tẹ́ pé ò sásà sínú igbó tó lè wọlé, tó lè wọ̀ gbòòrò, tàbí tó rí ìlú kan farahamọ́ sí, òun ló máa mọ̀ pé nǹkan ṣe òun. Ṣe bá ń sọ fún orí wọn ò pé, orí wọn ò pé torí àtẹnujẹ. Ó ń ṣẹlẹ̀ sí tí nǹkan burúkú bá wọ̀lú tó ń paráàlú wọn ló ń kó nǹkan burúkú lọ ni. Tí èèmọ̀ bá wọ̀lú tó ń paráàlú wọn ló kó. Ọjọ́ tó bá ti pọ̀ mọ́ ọba náà máa sọ pé èèmọ̀ wọlé. Ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀. Ṣùgbọ́n bógo ṣe ń jẹ́ tọ́lọ́run láì inú kan á kó ilẹ̀ Yorùbá yọ lọ́wọ́ àwọn apanirun, torí gbogbo àwọn tá a mú létí èṣù ni wọ́n. Yíbò èṣù, Fúlàní èṣù. Ọlọ́run á kó wa yọ lágbára Ọlọ́run. Gbogbo akitiyan orí kọ̀ọ̀kan nù wa àti gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ ẹ̀ náwó, tẹ́ ẹ̀ nára, Ọlọ́run àkókò àròyìn mọ́ wa lára, á fún wa lọ́nà àbáyọ. Ogun àtẹ̀yìnwá lọ́lọ́run máa fi ja gbogbo àwọn tó ló ń fẹ́ palẹ̀ Yorùbá run. Ogun àtẹ̀yìnwá, inshallah.
Òun náà lẹ́tí bọ́ yẹn o, tí àwọn alẹ́nulọ́rọ̀ náà ẹgbẹ́ Shiite tán sọ pé àwọn ò bá ìjọba náà tán bí owó, wípé wọ́n lè pe àwọn lórúkọ táwọn ò jẹ́, pé ẹlẹ́sìn làwọn, àwọn ní orí ọ̀fẹ́ àti kórajọ. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan náà wá ń sọ̀rọ̀ lé wípé bẹ́ẹ̀ bá wá ní orí ọ̀fẹ́ àti kóra yín jọ, ṣé yẹn sọ wípé kẹ́ ẹ mọ́ ṣe lẹ́sùn lẹ́yìn ìbejì ìjọba? Ṣé yẹn sọ wípé kẹ́ ẹ fẹ́ da Nàìjíríà rú? Pé ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ Boko Haram ni, pé àwọn náà ní orí ọ̀fẹ́ láti kóra wọn jọ. Àwọn Boko Haram tó ń da Nàìjíríà rú, tó ń ju àdó olóró, tó ń pa àwọn èèyàn, páwọn náà kóra wọn jọ ni. Ẹ̀sìn náà náà sì fi kóra wọn jọ. Ẹlẹ́sìn ni ẹlẹ́sìn yìí kan náà ni.
Wọ́n jọ bẹ́ẹ̀ ni pé dùndú ẹ̀sìn ti ń láta jù, wọ́n wá kọjú ìjọba báyìí, ìjọba náà fèsì. Bẹ́ẹ̀ náà ní tàwọn tilẹ̀ Yorùbá náà, àwọn náà, àwọn oníjìhádìsì, pàápàá jùlọ ti wò ó ti ẹ̀ sinmi díẹ̀ lára tàwọn Ìlọrin, ó ti ẹ̀ sinmi díẹ̀ lára tàwọn ti Ìlọrin lẹ́nujọ́ mẹ́ta yìí. Àwọn ti wò báyìí ní wàhálà, ṣùgbọ́n Ọlọ́run ó bá wa mú wọn, ṣùgbọ́n Ọlọ́run ó bá wa pa iná ogun tán fẹ́ dá. Wọ́n tiẹ̀ ti ń dá already. Ọlọ́run ó bomi pa iná àtológun àtógún rẹ̀. Ọlọ́run ó bomi pa wọ́n. Àdúrà tá à ń gbà nù, torí wọ́n ti dá ìjà ẹ̀sìn lẹ̀ already, kò kàn tí ì bẹ̀rẹ̀ ni. Ṣùgbọ́n èmi máa ń sọ fáwọn èèyàn wípé ọ̀rọ̀ Olúwo àti ọ̀gbẹ́ni Mufti yẹn, mú ní ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ceiling fan ni. Ọlọ́run ti padà lẹ́yìn wọn bó ṣe wà wọn. Ọjọ́ tọ́lọ́run ó bá ṣàfihàn ẹ̀sìn wọn, ẹ̀bọ̀n kẹdùn. Ẹ mọ̀ pé ceiling fan, bẹ́ẹ̀ bá pa ceiling fan tí ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ nísìnyí, bẹ́ẹ̀ bá pa lára ògiri, ṣé ẹ mọ̀ wípé sàn kan náà kọ́ ní òdúró? Gbogbo fan gan, kì í ṣe ceiling fan nìkan àti standing fan, bẹ́ẹ̀ bá pa, sàn kan náà kọ́ ní fan ó dúró. Ẹ rò kò sí ń yí lọ ni. Aeroplane mode òun lolúwo wà, òun àti Mufti. Kẹ́yìn ará àwọn ọmọ wòran, kí gbogbo ọmọ òwò wòran. Àwa gan ti jọ yín ní ìṣe àti ń bá yín wòran tóra pariwo títí títí lórí program náà láti pe ọmọ òwò sákìyèsí. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ mọ́ wòran. Kí ni ká ṣe? Ẹ̀ ń wòran, yóò tó yín ti, ṣùgbọ́n yóò wà ní ìwé ìtàn pé àṣewọ̀n tá a lè ṣe ń tiwa gẹ́gẹ́ bí ọmọ òwò. A pariwo títí títí, ẹ wá ń wòran, ẹ̀ ń wòran òsì, ẹ sì mú tọ́ nítorí kó ti wá gbé ẹ̀sìn yín, ó ti gbé àsíá ẹ̀sìn yín dání. Ẹ wá ń wòran. Ọjọ́ tí ó bá yí ẹ̀yìn padà sí, àmọ̀ búyìn, àmọ̀ fi ń ṣẹ̀sìn ni. Ó dá o, torí ibi tí tólúwo ń ba ojú wò jẹ́, ó ń fún ara rẹ̀ lẹ́dìk tó ní òkò ìjọba ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ń tẹ́ bọ̀. Ó dá wọ ẹja kú ònú yún, ẹja wọ inú ìròyìn mi lọ. Ìròyìn tá a mọ̀ mẹ́nuba nísìn, ó ní tí epo tó ń tà ní 1,000, wọ́n ní ₦850 per litre lepo ń bá jáde ní depot. Nítorí ẹ̀ la ṣe ń ta epo ní 900 per litre. Àwọn kan sì kúkú wá pajú ẹ̀dẹ̀ sí 1,000 per litre kẹ́ ẹ mọ́ bàmọ́ wá ṣe ń jì kiri. Ṣùgbọ́n ìjọba ti ṣe kìlọ̀ ńlá o fún àwọn tó ń ta epo ní 1,000 wípé àwọn máa bẹ̀rẹ̀ sí ní ti ilé epo wọn pa o tí wọ́n bá kólà kó lẹ́kọ̀ọ́, nítorí ẹ̀kọ́ ò kọ́là, pé tí wọ́n bá dẹ́kun láti máa ta epo ní ọ̀wọ́n gógó tó sì ń hàn díẹ̀, wípé àwọn ò fojú wọn hàn màbó. Wọ́n ní 568 per litre ló yẹ kí gbogbo ilé epo máa ta epo wọn, wípé àwa rírọ̀ ẹ̀rí ó pọ̀ jù. Wọ́n ní ₦617 per litre gẹ́gẹ́ bí àwọn ilé epo NNPC ṣe ń ta tiwọn. Wọ́n ní bó ṣe yẹ kí gbogbo ilé epo máa ta nìyẹn. Wọ́n wá ń tú àṣírí pé irọ́ làwọn independent marketers ń pa o. Wọ́n ní àjọ NMDPRA, àwọn downstream and upstream and middle stream, gbogbo ẹ̀, wọ́n wá ní ₦570 per litre lòdì sí ₦850 per litre tí àwọn independent marketers ní àwọn depot aládàáni ń tà fáwọn. Wọ́n ní ₦570 per litre làwọn depot aládàáni ń tà fáwọn ilé epo tí wọ́n ń repo directly látọwọ́ NNPC. Wọ́n wá ní kàkà kẹ́ máa fi ìwọ̀nba èrè sí pé ẹ wá ń gbé owó tabua sí nígbà tẹ́ bá gbé epo jáde ní 570, ó pọ̀ ju àrírú ẹ̀rí. Wọ́n ní kẹ́ ẹ máa tà ní 617 per litres, pé ó wọ́n jù nìyẹn. Ẹ bá yọ 570 kúrò nínú 617, ₦47. Ṣé kò tó lórí lítà kan? Ṣé ₦47 ò tó èrè burúkú lẹ́yìn tẹ́ bá ti yọ owó mọ́tò tẹ́ fi gbé, owó tírélà, owó load, owó tẹ́ san fún dẹ́rẹ́bà? Lórí lítà kọ̀ọ̀kan, ₦47 ò tó. Ọlọ́run ló mọ iye lítà tẹ́ ń tà pàdé. Ṣèjọba tún lè ṣe Tinubu rèé? Torí ẹ̀ la ṣe ń sọ fún àwọn marketers náà, àwọn lọ́rọ̀ ilé ìkan báyìí, kì í ṣe Tinubu. Àwọn náà ń fowó lé bó ṣe wọ́n, àwọn náà ń fìyà jẹ àwọn aráàlú, àwọn náà ń hoard epo, wọ́n tún ń ta lówó tó gọbọi. Subsidy sì wà lórí rẹ̀ o, subsidy wà lórí rẹ̀. Abájọ táwọn youth Ìpókíà lánàá tán ṣe pariwo lé àwọn custom lórí pé àwọn máa ń rí wọn tán máa ń kó epo wa jáde lọ sí Benin Republic. Ṣé Tinubu náà nù? Àní yóò tó yé wa. Ó dìgbà tá a bá ń kọjú àwọn tí ń ṣe iṣẹ́ burúkú, àwọn tó wà lókè kan tó bá ti rí pé ẹ ti ń mú àwọn tó wà ní ìsàlẹ̀, ẹ ti ń hold wọn responsible, àwọn náà sit tight.
Wọ́n wá ń ṣèkìlọ̀ gidigidi o pé ẹni tí ọwọ́ bá bà, àwọn ò rán lẹ́wọ̀n, àti pé irú ilé epo bẹ́ẹ̀ kò ní sí mọ́. Inú ìròyìn míì táwọn wọ̀ báyìí, ó ní tí ìròyìn sí ànádà Canada. Wọ́n wá ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀ ní Canada? Kò síṣẹ́, kò síwèé, ẹ̀ ń gbowó ńlá tùnùtùnù, ẹ̀ wá ń gbowó ńlá tùnùtùnù lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà láti wá kàwé, ṣùgbọ́n ẹ̀ ń gbé policy ìsọnù jáde nígbàdégbà lóòrèkóòrè. Canada yìí ni mo rí rí o, wọ́n lè change policy lọ́sọ̀ọ̀sẹ̀, lójoojúmọ́, kì í pẹ́ wọn. Àwọn yìí kan náà ni wọ́n gbé owó lé owó school lójijì. Àwọn yìí láwọn ọmọ school tó ti san díẹ̀ ní owó wọn ni o, wọ́n tún ní wọ́n ti gbé owó lé. Àwọn yìí kan náà ni wọ́n ní province ló máa issue acceptance fees, kì í ṣe school directly mọ́. Àwọn yìí kan náà náà delay ní Canada báyìí. Wọ́n ní ojú àwọn tó rè kàwé ń bẹ̀ wọ́n lójú wọn rí, wọ́n ní kò síṣẹ́. Ó wá ń jọ bí ẹni pé Canada ti gbé ilé oúnjẹ tí wọn ò lè jẹ tán o. Ìjọba Nàìjíríà ò sì ṣetán láti dá sí. Canada lè dé lọ́la kan ní 50 million ní kẹ́ wọn kó s'account, kẹ́ wọn fi build account. Wọ́n lè sọ di 100 million kílẹ̀ ò tó mọ́. Wọ́n kàn ń ṣe bó ṣe wù wọ́n. Tó yẹ kó rí bẹ́ẹ̀, tí ò yẹ kíjọba náà dá sí. Mo ti ẹ̀rí fọ́nrán kan níbi tí àwọn èrò, ọ̀pọ̀lọpọ̀ èrò tó ti ń wá iṣẹ́, post kan, vacancy ẹyọ kan, wọ́n sì wó rail lórí vacancy ẹyọ kan. Ẹ bá mọ́ bọ́ ṣe pọ̀ tó, wọ́n wó rail. Mo ní ní Canada náà, ọ̀pọ̀lọpọ̀ tí ń gbọ́ Canada, wọn ò ní Canada ò dáa o. Gbogbo ìlú òyìnbó ni o, torí ẹ ti mọ̀ sọ pé ẹ ṣé Canada nǹkan wá ní gbogbo ìlú òyìnbó ni. Kò rí bí ti tẹ́lẹ̀ mọ́, nǹkan ò rí bá. Ẹ bá ń gbọ́ táwọn ìyá lọ́jà bá ní bó bá rí bákan náà, kò rí bákan náà mọ́. Gbogbo nǹkan ti dojúkọlẹ̀ ńlú òyìnbó. Ó kàn jẹ́ pé ètò ọbẹ̀ là ń gbádùn báyìí, àti wípé àwọn nífẹ̀ẹ́ ọmọ ìlú wọn. Ó yẹ kí ìjọba Nàìjíríà náà mọ̀ dìde sí ọ̀rọ̀ Nàìjíríà. Tó bá gbé policy kan kalẹ̀, ẹ mọ́ ti àjẹ́ sọ̀rọ̀ Nàìjíríà mọ́. Tí Yorùbá Nation bá ti dé, kò sí ìlú tó lè yan Yorùbá Nation jẹ. Bẹ́ẹ̀ bá gbé policy orí ibú kan wá, àwa náà ó fi policy míì, á fi wé, á fi counter yín ni. Òṣùwọ̀n tẹ́ ẹ bá fi wọ̀n fún wa láà fi wọ̀n fún yín. Wọ́n ní ìjọba Canada tún ti ń gbèrò òfin tuntun o tó ní í ṣe pẹ̀lú ìwé ìgbélùú. Wọ́n ní ẹnikẹ́ni tí ìwé ìgbélùú rẹ̀ bá ti expire, bóyá o ti parí school rẹ o, ò tí ì parí rẹ o, àbí nǹkan kan o, wọ́n ní wọ́n fẹ́ lé àwọn èèyàn padà sílé, 70,000. Wọ́n tún ti ń gbèrò policy mi, 70,000 foreigners. Kì í ṣe àwọn tó lọ sí asylum lélẹ́yìí, ọ̀tọ̀ ní case àwọn yẹn o. Àwọn tó lọ school, pàápàá jùlọ àwọn tó ti parí school, ó sì jẹ́ pé course tó lọ ṣe ó gbọ́ láàyè kó wà ń bẹ̀, ó wá parí school, ò tí ì ríṣẹ́, torí ó ń láti ríṣẹ́ kán tó convert residence ẹ̀ sí kínní. Ọ̀pọ̀lọpọ̀ mọ àwọn òfin yìí, wọ́n kàn rò pé wọ́n gbé ìwé ìgbélùú lé ọ lọ́wọ́, wọ́n kàn rò pé wọ́n kàn ṣàdédé gbé ìwé ìgbélùú lé ọ lọ́wọ́ ni. Kò rí bẹ́ẹ̀ o. Nǹkan kan ni ó ṣokùnfà pé o dúró lù ẹ. Mo ti lọ school ńbẹ̀, wọ́n náà máa fún mi ìwé ìgbélùú, ó wá wà ńbẹ̀, o ò ṣiṣẹ́, òun limbo, òun já welewele kiri. Kí náà fi àwọn náà fẹ́ mọ tọ́jú ẹ ni? Ìwọ̀nba náà tọ́jú ẹ mọ̀, ó lè di liability. Ó gbọ́dọ̀ san tax. Inú ẹ̀ tí máa ń mú wọn yọ̀ nìyẹn. Tó bá ti di pé òun ṣẹ̀tọ́, wọ́n lè fún ọ níwèé iṣẹ́ pé ìwé tó ní, resident permit tó ní o, iṣẹ́ tó ń ṣe ló fún ọ ní privilege ẹ̀, àbí ọmọ ìlú àwọn tó fẹ́ ló fún ọ ní nǹkan kan ló ń láti mú ọ níwèé. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀, wọ́n kàn rò pé torípò lọ kàwé ńbẹ̀, wọ́n wà gbéwèé lé ọ lọ́wọ́. Ó jẹ́ jára rẹ, wọ́n sùn sọjí, mọ́ sùn o. Ṣùgbọ́n àwọn ọmọ school táfẹ́fẹ́ rẹ ti ń fẹ́ sí báyìí, tó ń jọ bẹ́ẹ̀ ni kó máa kàn wọ́n, àwọn náà ti ń gbáradì. Wọ́n ní wọ́n tiẹ̀ lé àwọn padà, àwọn ó ṣe ìwọ́de tó ní agbára. Odidi 70,000 students, kí ló dé lẹ́yìn ìgbà tẹ́ gbowó tó gara lọ́wọ́ wọn? Torí ẹ̀ àwọn UK ti ń kéyàn àrùn. Ṣé bọ́n rò pé bóyá àwọn ràn wá lọ́wọ́, àwọn ràn àwọn ọmọ wa lọ́wọ́ tẹ́lẹ̀ ni? Àwọn tí ń kéyàn àwọn lọ́wọ́ àwọn yunifásitì wọn báyìí, ó dá páropáro ni. Wọ́n ní 46 fúnra wọn náà gbé research, fúnra wọn náà gbé analysis yẹn jáde lánàá yìí. 46% ó ti fall àwọn tó wá ń lọ school mẹ́. Tẹ́ bá sì rí iye owó tó ń make ń bẹ̀, tẹ́ gan níyì. Ṣùgbọ́n ṣáà wá rí wọn bú ẹ báwọn ìjọba wa náà ni. Òun ló ń dífá fún àwọn ọmọ ìlú yìí tó ń sọ pé ẹ̀yìn sára wa. Ẹ̀wọ́ eléyìí tó ṣẹlẹ̀ ní UK lẹ́nujọ́ mẹ́ta, ẹ̀wọ́ wá tún wo eléyìí tán ló ṣẹlẹ̀ ní Australia. Àwọn Australia yẹn dẹ̀ burú. Tán bá bẹ̀rẹ̀ báyìí, àwọn aborigine tán bá sọ wípé àwọn ò fẹ́ dúdú àbá àwọn ò fẹ́ anybody nílùú àwọn, wọn ò fẹ́ nìyẹn o, wọn ò fẹ́ nìyẹn. Àwa là máa ń wòran. Ó gbolè gbọ̀lẹ̀ Nàìjíríà. Bí kinní dé, bí Chinese dé, wọ́n fi kó Nàìjíríà lẹ́rú lọ. À ń gbàlejò, à ń gbàlejò, hospitality wa ó pọ̀ gan.
Ti kó yín lẹ́rú tán nínú ìlú yín tẹ́ ẹ mọ̀. Sílùú tí rẹ́ ò sí bọ́mọ bí àtọ̀rìn ìwà bá ti ń gúnlẹ̀ girigirigiri, ẹ júwe ọ̀nà rẹ̀, ẹ júwe ilé rẹ̀ fún. Àjúwejúwe ẹlẹ́hùn mọ́lé wa. Mo dárúkọ júwe báyìí, orin tó bọ́ sí mi lẹ́nu nù, ẹ má bínú, kò ní nǹkan kan sí pẹ̀lú ìròyìn tá à ń ká o. Orin àbòsí ni àwọn tí wọ́n kọ àjúwejúwe ẹlẹ́hùn mọ́. Àyà ni mò ń kọ́ fún, àyà mò ń kọ́ fún. Wò mí mi ṣe ń kàròyìn níbi ẹ fẹ́ wojú àyà irọ́ ẹ lè rojú àyà lónìí. Àwọn member mo rí táwọn èèyàn ti ń di member lọ o. Ẹ ṣe yọ̀ọ̀dà fún yín, àyà ń gbádùn yín, ẹ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àyà, àyà náà ń gbádùn yín. Ó dá ìròyìn táwọn mọ́ mẹ́nubà nísìnyí, ó ní tí ìròyìn Adésànyà Israẹli ó níbi tó ti sọ̀kò sọ́jà tó ti bá aráalé rẹ̀. Wọ́n ní Israẹli Adésànyà, gbajúgbajà ẹlẹ́sẹ̀ kú bí òjò àgbáyé, ti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin Èkó olóṣó ni wọ́n. Ó ní àwọn elébi ọmọ kọ́bọ̀kọ́bọ̀. Mo gbọ́ tó ń sọ Yorùbá kátàkátà báyìí. Ó gbọ́ Yorùbá náà, òun ò tí ẹ̀ mọ̀ pọ́nmọ́ Ẹ̀sà Òkè ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló ṣeré lọ sí Ẹ̀sà Òkè. Bẹ́ẹ̀ náà ní ń já balabala kiri Nàìjíríà. Ó dàbí ìgbà tán bá tú ehoro lẹ́nu kéèjì tí ò ráyè nàyẹ̀ tẹ́lẹ̀, kíkàn gbatẹ́gùn kiri ń tiẹ̀ ni. Ló tún kó àwọn báńsà àtàwọn security men ẹ̀ tó kó wọn lẹ́yìn báyìí. Mo ní ó mọ̀ ga o. Lẹ́yìn ẹ̀sẹ̀ tí arákùnrin ọmọ Ẹ̀sà Òkè yìí mọ̀ já, ó tún lẹ́nu, ẹnu rẹ̀ mú bí abẹni.
Ẹ̀yin obìnrin lásìgídí, ẹ̀ ń ṣe ṣàkárá. Even majority yín runs girls ní. Mo mọ̀ túmọ̀ runs girls now. Ẹ̀yin kọ́bọ̀kọ́bọ̀, ẹ̀yin aṣẹ́wó. Ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ ṣe eléyìí. Just be nice, just be friendly, say hi. It's okay.
Kí wá ni wọ́n ṣe fún Israel Adésànyà kó tó sọ òkú ọ̀rọ̀ yìí? Ó jọ bí ẹni kó gbólóṣó sùnmọ́jú tíyẹn wá ń sakara rẹ̀ láàárọ̀ láfẹ̀ẹ́ mọ́jú, tàbí bóyá ó dẹnu kọ àwọn ọmọ mi onípákéjì lẹ́kọ̀ọ́, ọmọ mi onípákéjì sọnù. Wọ́n ní táwọn yẹn ò gbà tí wọ́n fẹ́ fi bíìlì tí wọ́n fẹ́ fi gé lọ́rùn. Ṣùgbọ́n àwọn olóṣù ọ̀ríjínà wọ́n ti wá ń fún Israel lè sí ọ̀rọ̀ rẹ̀ o. Wọ́n ní kó gbẹ́nu ẹ̀ sọ́hùn, kó yé rojọ́ wẹ́wẹ́, pé kó lọ gbáradì fún ìjà ẹ̀sẹ̀ tó fẹ́ jà tí ń bọ̀ lọ́nà. Ẹnìkan tiẹ̀ ní kó sinmi agbájá láti máa wíwó tó wòrò wípé kò sí iye tó lè fóun, òun ò lè gbà kírú ẹ̀ irú ẹ̀ irú bí wọ́n ń kán pé kó gba pátá ń di òun. Àwọn ọmọ olóṣò wọn ọmọọ̀rọ̀ kan láì sọ. Àwọn kan rán Israẹli sílé o. Wọ́n ní ìyá rẹ̀ wà lára àwọn tó ń pè ní runs girls. Wọ́n ní obìnrin ìyá rẹ̀ náà. Wọ́n wá ń búra, wọ́n wá ń sọ̀kò ọ̀rọ̀ sóò náà padà. Òun ò sì rán wọn. Mélòó ló gbọ́nù Yorùbá? Ìtàtàtà tó gbọ́ náà ló ti fi sọ̀rọ̀ sí wọn. Ẹ mọ̀ pé bọ́mọ Ìgbò bá ń kọ́ Yorùbá, èébú náà máa kọ́kọ́ kọ́. Bẹ́ẹ̀ náà ni àwọn ọkùnrin náà gbẹ̀yìn o. Àwọn ọkùnrin kan gbè sí Israẹli lẹ́yìn o. Wọ́n ní òdodo ọ̀rọ̀ ní Israẹli sọ o. Wọ́n ní àwọn ọmọ Yahuze ló bá àwọn obìnrin Èkó jẹ́. Wọ́n ní wọn ò mọ̀jọ́ owó lọ. Bẹ́ẹ̀ náà ni àwọn obìnrin Ìlọrin náà jáde o, wípé àwọn làwọn tayọ jù láàrin gbogbo ìpínlẹ̀, wípé kò sólósó ńlọrin. Ó dáa, àwọn Ìbàdàn náà ní ẹjọ́ làwọn mọ̀ ń rò pé obìnrin Ìbàdàn ìdọ́kọ ọlọ́kọ. Ó dáa, à ń pọ̀rọ̀ ìlówè ní ti ńlá ronú. Kílẹ̀ yìí lérò sọ̀rọ̀ Israẹli? Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Israẹli sọ yìí náà, èmi lérò pé ó ti pọ̀ jù. Ṣùgbọ́n kò bá gbogbo àwọn obìnrin Èkó wí o. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọge èwò yí Èkó, ó ní owó ọmọge oníkọ́bọ̀kọ́bọ̀ ni ó ní wọn ní rẹ́rìn, wọn ní ṣe nǹkan kan. Ó dìgbà tó bá fowó lọ̀ wọ́n kan tó tú yáyá, wọ́n bá sì ti ṣe tán ṣe náà, ẹ ti jọ ṣe fàájì ara yín, wọ́n tún ti kájú ńlẹ̀. Bó ṣe rí inú wò, bóyá ó ń wáyàwó ni a mọ̀. Ó wá ń wò pé bóyá tóun bá tiẹ̀ wálé, torí bọ́pọ̀lọpọ̀ wọ́n ṣe máa ń ṣe nù, wọ́n ìfẹ́ fóyìnbó. À owó ń bẹ lọ́wọ́ rẹ, ṣẹ̀kẹ̀rẹ̀ owó. Ó ti mọ̀ pé bóun bá fóyìnbó, láàrin ọjọ́ mélòó kan tán bá ti bímọ fúnra wọn, yóò kàn file divorce ni, yóò wẹ̀sùn kan sí lẹ́sẹ̀ láti jogún gbogbo wàhálà òun, wàhálà tó eré gbogbo tó ń sì fi ẹsẹ̀ kó jọ, tó fi ìkúùkù, ìkúùkù la máa ń pè ní ìlú òkè, tó ń fi ìkúùkù kó jọ pé wọ́n ti nà ń lọ́rùn, wọ́n ti nà ń lẹ́yìn ìgbà ní ẹ̀yìn ìwọ̀n òwú báyìí ni. Òun á fi ara mọ́ gbogbo òrora, òun wá ní owó bí ìṣẹ̀kẹ̀rẹ̀, òun wà rè fóyìnbó. Ṣùgbọ́n nígbà tó sì wálẹ̀ Yorùbá náà, táwọn ọmọ Yorùbá ń ṣe bó ṣe wọ̀n, Ísírẹ́lì lọ́ọ̀wọ́ kó rè mọ́mọ́ ń wò tàbí kó lọ ìlú wo ló lè lọ́nà lọ́sùn, àwọn ọmọ Kírun tàbí àwọn ọmọ Òkè Ògùn. Àwọn ọmọ wo ló dá ńlẹ̀ Yorùbá? Kó sọmọ tí ò dá o, ṣùgbọ́n àwọn kan wà. Ẹ̀yin ti Jẹ̀bú àbí kó wá fẹ́ mọ́ ń Jẹ̀bú, lọ Lẹ́sà tàbí kó lọ Jẹ̀bú l'Abẹ́òkúta.
Mo ti sọ, àwọn ìyá mi kan pè mí, wọ́n ní Bobby, wọ́n ní ìwọ ló ní káwọn Chinese wá mú wa. Ìyá mi kan, ìyá mi àbí tó wà ní UK, mo sọ tí orúkọ wọn ni Chinese ń bọ̀ wá mú yín. Ó dájá mọ́ wọnú ìròyìn tí ó kù, ìròyìn tá a mọ̀ wọnú rẹ̀ lọ́ba yìí ní tààràtààrà, ó ní ti àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn tá a gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá Interpol wọ́n ti rá wọn gbá o. Kí ló fa mọ́kọ́mọ́rò lórí ìròyìn yìí? Wọ́n sọ wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá káàkiri àgbáyé ti parapọ̀ láti gbé ogun ti ọ̀kan nínú ẹgbẹ́ òkùnkùn. Ó sì jọ́kan nínú wọn, ó gbó wọn ní ẹgbẹ́ òkùnkùn tí ọ̀kan nínú ẹgbẹ́ òkùnkùn ní ìwọ̀ oòrùn Áfíríkà èyí tí wọ́n ń pè ní Black Axe, wọ́n ń pè ní àké Nàìjíríà. Wọ́n kọ́ la gbógun ti yín o, Interpol ní o. Operation Jackal, àwọn ọlọ́pàá yìí gùn lé ní àwọn orílẹ̀-èdè kan láàrin oṣù kẹrin àti oṣù keje ọdún 2024. Ìṣọ̀kan fún gbígbé ogun ti ẹgbẹ́ òkùnkùn wáyé nípasẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá àgbáyé ti Interpol, tí ọwọ́ sì ti tẹ 300 èèyàn tó ní àjọṣepọ̀ pẹ̀lú ẹgbẹ́ òkùnkùn Black Axe àti àwọn ẹgbẹ́ òkùnkùn mìíràn. Tẹ́tí ẹ̀rí àwọn ti Nàìjíríà, wọ́n máa ń flaunt gan gidi ni, wọ́n máa ń flaunt colour. Ẹ bá dé Europe sí, wọ́n mọ wọ́n ìjókòó lẹ́gbẹ̀ẹ́ jẹ́gẹ́dẹ́. Bẹ́ẹ̀ náà ni tán dánwò ní Dubai, South Africa, láwọn ìlú yẹn. Àwọn náà máa ń fẹ́ lékè, àwọn náà máa ń fẹ́ ṣàyà gbangba. Ẹ̀ńbàṣì ṣàyà gbangba ni ó fàyà gbọ́ta. Wọ́n sọ pé Interpol wípé ìpalára ńlá ni àkànṣe iṣẹ́ náà jẹ́ ní agbo ìwà ọ̀daràn ní Nàìjíríà. Ṣe ti rí Nàìjíríà lè kọta gbogbo ìwà ọ̀daràn. Fún àpẹẹrẹ, àwọn aláṣẹ orílẹ̀-èdè Canada sọ pé ọwọ́ àwọn tẹ ìpéjọpọ̀ àwọn kan tó ń kó owó pamọ́ lọ́nà tí kò bá òfin mu, èyí tí wọ́n ní wọ́n ní àjọṣepọ̀ pẹ̀lú Black Axe. Owó náà ni wọ́n ló ju bílíọ̀nù 5 dọ́là lọ́dún 2017. Òṣìṣẹ́ àgbà nínú àjọ Interpol tó wà fún ìwà ọ̀daràn ní ẹ̀ka owó níná, Tamunobi Káyà, sọ fún iléeṣẹ́ ìròyìn pé oríṣiríṣi ìlànà dúró re ni àwọn ikọ̀ náà fi ń ṣe iṣẹ́ wọn o. Gẹ́gẹ́ bí àbọ̀ ìwádìí kan tí Interpol fi síta ní ọdún 2022, ẹgbẹ́ òkùnkùn àké àti àwọn ẹgbẹ́ òkùnkùn míì wọ́n wà nídìí ìwà ìbàjẹ́ lílu ènìyàn ní jìbìtì lórí ayélujára káàkiri àgbáyé àti àwọn ẹ̀sùn míì. Ah, bàtà wà wà ní school nǹkan fojú wa rí, wọ́n mọ̀ dá campus rú o. Àwọn èèyàn wọn tiẹ̀ ń lé owó kiri ńgbà náà, wọ́n para wọn tàjẹ́ lẹ́ni. Ṣùgbọ́n ní ìsìn oúnjẹ bí ẹni pé àwọn ẹgbẹ́ òkùnkùn yìí nísìn nǹkan fẹ́ ẹgbẹ́ òkùnkùn ṣe nìkan fi lu àwọn èèyàn jìbìtì, wọn fi para wọn mọ́. Àwọn kan náà sì ń para wọn bẹ́ẹ̀ bá dé Benin o. Tàwọn Benin yẹn tiẹ̀ wọ́n ya wèrè ń bẹ̀ wọ́n. Tàwọn Benin yẹn wọ́n tiẹ̀ ya wèrè ń bẹ̀ yẹn, wọ́n mọ́ para wọn dànù sáìyàn gbé ọmọ. Ọjọ́ wo la sì gbọ́ tán gbé ọmọbìnrin kan tán sì pa sí ẹ̀gbẹ́ ọ̀nà, tán tẹ̀jẹ̀ rẹ̀ lẹ́ẹ̀bẹ̀. Àti ìmọ̀ bóyá náà ló wà ń di ti Èkó tó ṣẹlẹ̀, bóyá àwọn apààyàn sì làwọn yẹn, ọmọ ọba tán náà palẹ́kùtà àmúrò yẹn wá fún. Ọlọ́run ṣàánú wa o. Orí wa ò ní gbàbọ̀dé o, ẹlẹ́dàá wa ò ní burú o, láṣẹ Ọlọ́run Èdùmàrè o. Lórí akátó àwọn lọ lórí ètò lónìí, lórí ìpàdé ti ọlọ́mọlú, mo tún kí ìyá wa tó gba oyè best commenter. Àwọn náà comment jù. Ìtumọ̀ ẹ̀ ni pé kì í kàn ṣe pé wọ́n kàn ń kọ nǹkan mọ́ o, kì í kàn ṣe pé wọ́n kàn ń kọ oríṣiríṣi tí ò sí nínú fídíò. Wọ́n wo fídíò yẹn látòkè délẹ̀. Mo ti lọ wo àwọn comment wọn, gbogbo bọ́n ṣe ń wò, wọ́n fi comment analyse. Ẹ ṣé ìyá wa, yóò dáa fún yín o. Modinat Solomon, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Àwọn ní best commenter week. Ó dá ibi tá a rí mọ́ rèé lórí ètò lónìí. Ọlọ́run tún fún wa sí, Ọlọ́run tún bá wa sí míì láṣẹ Ọlọ́run Èdùmàrè. Oníyan sí ọlọ́bẹ̀ sí àtàfẹ́jẹ́ náà kó àìbínú o. Á wà á fi pàdé nínú ìròyìn tọlọ́mọlé tọ́lá láṣẹ Ọlọ́run. Ẹ mọ́ wàá gbàgbé, bá wa pín kínní kó kalẹ̀ kó kákó. Ẹ wọn ò ní wáyé tì. Ẹ mọ́ wàá gbàgbé, ẹ bá pín kó kálé kó kákó káwọn èèyàn mọ bó ṣe ń lọ. Ẹ sì mọ́ kọ èròǹgbà yín sábẹ́ comment section. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń wo news yìí, gbogbo ń tá a bá mẹ́nu bà, torí èmi máa ń ṣe analysis gan, but èèyàn ìgbọ́n tán. Gbogbo ohun tí mi ò bá mẹ́nu bà, ẹ pàkíyèsí mi sí, á lò lọ́jọ́ kejì. Kẹ́yìn náà kẹ́ ẹ kún mi lọ́wọ́ pé ọ̀gbẹ́ni Bobby gbìyànjú, ṣùgbọ́n o mẹ́nu bà ilé o sì yá tún wò lápá bíi ó wà lára àwọn comment kan tá a lò lẹ́nìí tí ìyá wa ní èmi ń wo nǹkan kan o, ẹ jọ̀ọ́, bí mo ṣe fẹ́ kó rí nu yóò bá ní kẹ́ ẹ mọ́ bá wa kọ́. Ọ̀pọ̀lọpọ̀ comment tó dáa ní YouTube ti fagilé náà, ti block dànù, torí àwọn languages kan wà ń bẹ́ẹ̀. Ẹ bá fẹ́ kọ nǹkan kan tó ní í ṣe pẹ̀lú pé ọmọbìnrin tó pààyàn yẹn, ẹ wo irú fídíò tá a mú wá fún yín lánàá tí bọ̀bọ̀ yẹn show fídíò yẹn tán, tá a block yẹn, tó lé ẹ̀ tán pa sílẹ̀. Èèyàn kan fi comment síbẹ̀ pé bó ṣe pa yẹn, ẹ mọ̀ tó mọ̀ pípa ní English. YouTube block yẹn dànù ni. Lè fẹ́ lo comment yẹn tẹ́lẹ̀. Ẹ mọ̀ gbìyànjú kẹ́ ẹ gbọ́ Yorùbá ni. Ẹ lè sọ fún mi pé ẹ gbọ́ Yorùbá o. Ohun tó wà lẹ́yìn ẹ̀fà jèjé lọ lèmi máa ń pè tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà sì máa ń kó jẹ.
Ṣùgbọ́n wọ́n ní tó wà lẹ́yìn Ọ̀fà ó ju Òjé lọ. Àwọn kan ní Ọ̀fà Kwara, ìlú tó wà ní Kwara, Òjé náà wà ń bẹ̀. Wọ́n tiẹ̀ tún fi yé àwọn ní Òjé ò exist mọ́, ṣùgbọ́n àwọn kan tó mọ̀ dáadáa, wọ́n ti ṣàlàyé ẹ̀ fún wa. Wọ́n sọ, wọ́n ní Òjé, wọ́n ní Ìbàdàn ló wà. Wọ́n ní Ọ̀fà, Ìbàdàn ló wà. Òkè Ọ̀fà náà ń pè bẹ̀ nìbàdàn. Ẹ̀yin ará Ìbàdàn, ẹ̀yin ọmọ Ìbàdàn, kí ni sóòyìn sóòsùọ̀ ẹ bá wa ṣiṣẹ́ lé lórí. Wọ́n ní wọ́n ń pè bìkan ní Òkè Ọ̀fà. Wọ́n ní ọjà kan wá wà lára ń di ibẹ̀ tán ń pè ní Òjé. Wọ́n wá sọ pé wọ́n máa sọ pé n tó wà lẹ́yìn Ọ̀fà ní Òkè Ọ̀fà yẹn ó ju Òjé lọ. Ẹ gbà ó dá àwọn tó mọ̀ ló sọ fún wa pé bó ṣe rí inú. Wọ́n ní kì í ṣe Ọ̀fà àti Kwara náà ń sọ. Wọ́n ní bẹ́ẹ̀ dé Kwara ní ìsìn, kò sí tó ń jẹ́ Òjé mọ́. Wọ́n ló fìgbà kan wà tẹ́lẹ̀. Àwọn ọmọ Kwara kan gan ti kàn sí a. Àwọn kan ní kò sí tó ń jẹ́ Òjé, báwọn ò gbọ́ rí, àwọn ò rí rí, àwọn ò mọ̀lú yẹn rí. Bóyá lọ wo orí Google Map báyìí. Ó dá ibi láfi àdàgbà ètò rọ̀ sí oníyàn sí ọlọ́bẹ̀ sí àtàfẹ́jẹ́ náà kó àìbínú. Ẹ ṣé o, a tún fi lè pàdé lọ́la. Ẹ bá wa pín kó kalẹ̀, tẹ ṣíà, kò ná yín ní nǹkan kan. I love you. Ọlọ́run gbọ́.